Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà láti àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ojú òní tì wá. Gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá pátápátá ni mo kí láì fi tẹnìkan kan ṣe òdì yíyàn. Mo kí gbogbo ẹ̀yin aṣáájú nílẹ̀ Yorùbá, ojú òní tì wá o. Mo gbàládùá gbogbo àdáwọ́lé wa lọ́tùn lósì. Gbogbo ẹni tó bá ní pé ohun tí a bá ṣe láyé wípé kò ní jọra, irú wọn ní tí wọn ò ní jọra o, torí pé a ti ṣèbà àwọn tó ń gbénu ilé tí a ò fi ọwọ́ kọ́. A ti ṣèbà ọba tó kọ́kọ́ jí káwọn kan tó jí gini, ọba tó kọ́kọ́ rìn káwọn kan tó rìn gìrìgìrì, ọba tó kọ́kọ́ fi tiẹ̀ ṣe afẹ́fẹ́ gẹ́gẹ́ bí ẹṣin lórí omi òkun tó sọ wípé ó gun ìjì lẹ́ṣin kí àwọn kan kọ́ tó rìn lórí omi òkun. Ìbà ẹ̀ láṣẹ lónìí o lórí gbogbo ẹ̀yin abiyamọ tó ń gbọ́ mi. Ẹ ò ní sunkún ọmọ. Iṣẹ́ tí ẹ dáwọ́lé lábẹ́ bó tilẹ̀ hùn kórí, ẹ béèrè ń bẹ̀ ni o. Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, bólúwa tí ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, wọn ò ní fi ẹrù yín, wọn ò ní fi ránṣẹ́ sílé lójijì. Ẹ̀yin fúnra yín, wọn ò ní fi yín sọ̀kò sílé lójijì. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí wọ́n ní lára lókè òkun, tàbí tí wọ́n ní lára níbi tẹ́ ti ń ṣiṣẹ́, tàbí tó ń la nǹkan kan kọjá, àṣẹ tí ọjọ́ lọ́jọ́ fi yọ, ọmọ aráyé ò dí ọjọ́ lọ́wọ́ o. Àṣẹ tí oòrùn lóòrùn fi ràn, ọmọ aráyé wọn ò dí oòrùn lọ́wọ́. Ìrun ẹyinjú kẹ́yinjú kì í bá oòrùn wo àwòṣẹ́jú, èyí tó bá bá oòrùn wo àwòṣẹ́jú dandan ni kó dami nínú ìnira. Gbogbo ẹ̀dá tó bá sọ pé ó kú bí tí ẹ fẹ́ gbégbà, wọ́n á lọ sílẹ̀ fún yín ni o. Torí pé kí ni, bí oòrùn bá ti yọ kì í gbàgbé àṣẹ sílé. Àyè máa ń gba òṣùpá tó fi máa ń lé téńté lálẹ́ dé ọ̀run ní gbogbo bí tẹ́ bá ti dúró sí láyé, àyè á máa gbà yín ni o. Àwa tá ń gbàdúrà fún yín, àyè á máa gbà wá ni o. Igun mẹ́rin báyìí lówó ní, igun mẹ́rin báyìí ní ayé ní, igun mẹ́rin ní sàárè, igun mẹ́rin nílé, igun mẹ́rin ní yàrá. Igun mẹ́rin owó akọjú ìjà sáwọn ọ̀tá wa. Igun mẹ́rin owó akọjú ire sí àwa. Igun mẹ́rin ilé akọjú ìnira sí àwọn ọ̀tá wa. Igun mẹ́rin ilé akọjú ìtura sí àwa. Igun mẹ́rin àgbáyé akọjú ire sí àwa. Akọjú ire sí gbogbo ọkàn tó ń wò mí. Akọjú ire sí gbogbo ọkàn tó ń ṣe àbúrọ́kàsí tó lè ṣe àìfẹ́ ní márùn. Igun mẹ́rin àgbáyé á fẹ́ afẹ́fẹ́ ayọ̀ sí ọ. Igun mẹ́rin sàárè kò ní sáré pè mí, kò ní sáré pè yín tọmọtọmọ, kò ní sáré pè yín tọkọtaya o. A máa sáré pè gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá, á dẹ̀ máa sáré pè gbogbo ọ̀dàlẹ̀ láàrin wa. Igun mẹ́rin yàrá a máa ṣe ìnira nínú ayé gbogbo ẹni tó sọ pé a ò ní ríbi dé sí, tó sọ pé a ò ní ríbi gbégbà, tàbí tó jẹ́ pé tiwa lọ́wọ́ á rí mú bẹni tó fẹ́ máa gbọ́. Lénìí, mo gbà á ní àdúrà, tí omi bá ti balẹ̀ ó máa nípa ni, òtójò bá ti balẹ̀ á ta ṣàràṣàrà. Ẹ̀rọ̀ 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 báyìí ní kówéńké, ẹ̀rọ̀ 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 báyìí òun ni òjò ń rọ̀ o. Lábẹ́ bó tilẹ̀ òun kórí, gbogbo àdúrà tí mo gbà fún yín, gbogbo ibi tí ẹ tẹ̀lẹ̀ dé láyé, ìrọ̀rùn ló máa máa bọ́ sí o. Lọ́lá àwọn tó kọ́kọ́ tẹ̀lé ayé, lọ́lá àwọn tó kọ́kọ́ wí ká tó máa wí, lọ́lá àwọn kan tó ń bẹ tí a ò lè sọyé wọn, lọ́lá àwọn kan tó ń bẹ tí a ò lè fojú rí, lọ́lá àwọn tó ti wá tó ti lọ, lọ́lá àwọn tó ṣì ń bẹ ní wákàtí àti ọ̀wẹ́, lọ́lá àwọn tá àdìjọ jókòó tí wọn kì í ṣe ènìyàn lásán. Ìtasọ lẹ́ni ó dàṣẹ o, bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa, àmín. Lẹ́ni mo náwọn bàbá kan níbí lẹ́ni, ṣùgbọ́n kí n tó pè wọ́n kó tó àlejò wa lẹ́ni, kó tó di pé wọ́n sọ̀rọ̀, ṣé ẹ ò gbàgbé àlá tí mo sọ wípé mo lá nìkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn? Ṣe rí i pé bàbá kan náà tún ti lárú àlá bẹ́ẹ̀? Èyí tí bàbá yìí tiẹ̀ wá lá, ó tiẹ̀ wá tún yàtọ̀. Bàbá yìí lóhun rí wípé ńṣe ni wọ́n kó táǹkà epo lóríṣiríṣi wọ ìlú Èkó. Ó nígbà tí wọ́n kó táǹkà oríṣiríṣi wọ ìlú Èkó tán, ó ní bus stop to bus stop, ó wá bẹ̀rẹ̀ sí ní spray epo yẹn sí gbogbo ilé àti gbogbo available environment. Lẹ́yìn ìgbà yẹn lóru dẹ̀ ni wọ́n ṣe, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣá iná sí gbogbo kinní yẹn. Ẹnìkan wá ń bi mí, ó ní bẹ́yàn bá tiẹ̀ lóògùn bí àrọ̀ ni, ó ní tí wọ́n bá dédé mú sọ́wọ́ lóru tó da epo sí gbogbo ilé tó àfẹnibá lè gbé ṣá, ṣùgbọ́n ẹni tó ń sùn ṣóun ló máa lóun fẹ́ sọ pé kí gbégbé òun. Mo gbà ládùúgbà, ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dé o. Mo wá rántí àlá kan tí mo tún lá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, débi wípé bus to bus ni wọ́n ń gbé kiri. But bọ́ọ̀sì tí wọ́n ń gbé kiri yìí, ohun tó yà mí lẹ́nu nípa bọ́ọ̀sì yẹn ni wípé tó bá ti dé iwájú ilé èèyàn, tó bá ti tẹ pinpinpin báyìí, ó dàbí ẹni pé àwọn ọmọ Yorùbá ló gbé bọ́ọ̀sì yẹn. So àwọn tí wọ́n gbé bọ́ọ̀sì yìí wá jẹ́ àwọn tí wọ́n dá owó bọ́ọ̀sì. Ó wá yà mí lẹ́nu pé àwọn ọmọ Yorùbá ni ó wà nínú bọ́ọ̀sì yìí, àwọn ọmọ Yorùbá ló ń gbé bọ́ọ̀sì kiri yìí, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá kan wà, wọ́n tún mú wọn mọ́lé, wọ́n mú wọn mọ́lẹ̀, wọ́n tún mú wọn sọ́wọ́. Ó wá yà mí lẹ́nu, mo wá ń béèrè lọ́wọ́ màlẹ́kà yẹn pé kí ni ìtumọ̀ eléyìí tẹ́ fi ń wọ̀n mí lọ́sàn-án yìí? Wọ́n jẹ́ kó máa yé mi wípé àwọn tí mo rí tí wọn ò jóná mọ́lé, tí wọ́n sáré lọ, tí wọ́n yìn níbọn tí ìbọn ràn yín, pé àwọn tí wọ́n fọwọ́sowọ́pọ̀ àti ọláàánú kan tí ò kì í ṣọ̀dàlẹ̀ ènìyàn tí wọ́n dá owó bọ́ọ̀sì yẹn, àwọn ni bọ́ọ̀sì yẹn ń gbé. Wípé àwọn ni bọ́ọ̀sì yẹn, àwọn tó ń wọnú bọ́ọ̀sì yẹn tí wọ́n bọ́ọ̀sì yẹn ń kó yẹn, pé.
Pé tí ìbọn òde bàtọ́ fún wọn nu bọ́ọ̀sì, tí wọ́n dẹ̀ yìnbọn lu bọ́ọ̀sì, tí wọ́n ju bọ́ǹbù lu bọ́ọ̀sì, tí bọ́ọ̀sì yẹn ò jóná, pé àwọn tí wọn ò dalẹ̀ nìyẹn o, tí wọ́n ṣe gbogbo nǹkan tó bá ti jẹ́ tilẹ̀ Yorùbá, tí wọ́n ń ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe, tí wọn ò gbàbọ̀dẹ̀ tí. Ó ní àwọn tí wọ́n jóná mọ́lé, tí wọ́n yìnbọn pa, tí wọ́n fẹ́ sáré gbà tí ooru náà mú wọn tó fò látòrí three story building tó fò sílẹ̀, táwọn tó wọṣọ kakí yìnbọn pa wọ́n yẹn, wọ́n láwọn yẹn ni àwọn tí wọ́n ń jẹ̀jà, pé kí ló fẹ́ ṣẹlẹ̀? Kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀ jáde, ẹjẹ́ máa ṣe tiwa. Ó láwọn yẹn làwọn tó ń jẹ̀jà. Ó ní kí n kéde fún gbogbo ènìyàn wípé kó má jẹ̀jà o. Bó bá jẹ́ wòlíì ló sọ̀rọ̀, ẹ má jẹ̀jà o. Tó bá jẹ́ àfáà ló sọ̀rọ̀, ẹ má jẹ̀jà o. Tó bá jẹ́ oníṣẹ̀ṣe ló sọ̀rọ̀, ẹ má jẹ̀jà o. Ṣùgbọ́n tẹ́ bá ti rẹni tó ń jẹ̀jà, ẹ fi wọ́n sílẹ̀. Ó ní èmi ń bọ̀ kánkán. Ó ní èrè mi bẹ pẹ̀lú mi láti san fún oníkálukú gẹ́gẹ́ bíi ti iṣẹ́ ọwọ́ ẹ̀. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Ìgbà tí mo wá tají, mo wá rántí pé Olúwa ní kí n pariwo lórí social media, àwọn tó dẹ̀ ń gbọ́ program díẹ̀ tó lè ṣàkíyèsí, tó ń pariwo lórí social media wípé nílùú Ọ̀yọ́, wípé ọba àjèjì fẹ́ lọ jẹ, pé tí ọba àjèjì bá dẹ̀ ti lè lọ jẹ nírú ìlú Ọ̀yọ́ yẹn, pé wàhálà ló dé sí gbogbo ilẹ̀ Yorùbá, torí pé lẹ́yìn Ilé Ifẹ̀, ìlú Ọ̀yọ́ ló tún kù o. Tó bá ti mú Ọ̀ọ̀ni, ó tún kù Aláàfin. Ẹ tún lọ wádìí, ẹ̀yin tí ọ̀rọ̀ ò bá yé. Ohun tó bá fi ṣẹlẹ̀ mọ́ pé bàbá Citizen AY lamẹ́ríkà, wọ́n sọ̀rọ̀ kan lẹ́jọ́ mẹ́ta pé èèwọ̀ ni àwọn people fi hàn wáyé o nílẹ̀ Yorùbá, èèwọ̀ ni wọ́n fi lọ wáyé o, pé báwo ló ṣe possible wípé kí odidi ọba tí ìṣọba baálẹ̀ àdúgbò àbí tí ò ń ṣe, I'm sorry to say, omi ò kó yan baálẹ̀ náà kéré o, ẹni tó lọ́n bá ti ṣe lórí Ọlọ́run fún ni o, tí ò kì í ṣe ọba rádaràda, ọ̀kan láàrin àwọn foremost ọba nílẹ̀ Yorùbá, odidi Aláàfin, wípé wọ́n wá gbé òkú ẹ̀ jáde, pé nílẹ̀ Yorùbá èèwọ̀ ni wọn kì í rí òkú ọba. Ó ṣe wá ṣẹlẹ̀ tí a tó wá rí òkú eléyìí, pé ká tó wá wò bàbá yẹn ni pé ká máa wò pé àwọn kan dé fìlà mẹ́rin, wọ́n yẹn jọ Fúlàní, pé ṣé ọba Fúlàní lè kú kí ìran Yorùbá kan wọ ààfin wọn kó lọ máa fojú kó òkú ẹ̀? Pé Yorùbá ò fura nìyẹn o. Ó wá jọ gàtẹ́ kò jọ gàtẹ́. Ẹ̀yìn ẹ̀ lólúwa ní kí n sọ fún àwọn èèyàn wípé kí wọ́n lọ múra, kí wọ́n kíyèsára, torí pé kí ni o, àjèjì ènìyàn ló fẹ́ lọ jọba ní Ọ̀yọ́. Tó bá lè ti lè rí ọba yẹn jẹ, pé ó máa takò gbogbo ilẹ̀ Yorùbá, débi pé Yorùbá Nation Movement yìí gan á nira díẹ̀. Ẹ wá wò, kò ju ọjọ́ 3 síjọ́ 4 lọ, a rí pósítà kan, wọ́n ní ọ̀gá àwọn aláṣọ kakí, wọ́n ní tí ò kì í ṣe ọmọ Yorùbá, ó dẹ̀ lọ sí ilẹ̀ Ọ̀yọ́, wọ́n ló lọ sí Ṣakí, wọ́n dẹ̀ já ewé oyè, wọ́n jalè lórí. Mi ò gbọ́ rí. So ẹ̀yin tí a bá sọ pé ẹ fẹ́ kí ilẹ̀ Yorùbá kó nítumọ̀ nítòótọ́, ẹ nídìí láti ṣiṣẹ́. Ẹ lọ jókòó sí ọrùn gbogbo àwọn tó pera wọn ní àfọ̀bàjẹ́ yẹn, ẹ lọ jókòó sí wọn lọ́rùn. Ẹ à ní kẹ́ lọ bá wọn jà, ẹ bó jẹ́ bí ìdọ̀bálẹ̀, bó jẹ́ ìkúnlẹ̀. Ẹ̀yin bàbá yìí, ẹ jọ, ẹ yé gbàbọ̀dẹ̀ fún wa mọ́. Èmi ò dárúkọ ẹ̀yàn o, ṣùgbọ́n ó ń yé ẹ̀yin tó máa yé ọ̀rọ̀ ẹ̀mí dẹ̀ lọ́rọ̀ tiwa. A kàn yà wá síbẹ̀ yẹn ni o. Ọ̀rọ̀ pọ̀ gan ta fẹ́ sọ. Ibi tí àwọn bàbá yìí dẹ̀ ti wálé ní ọ̀nà wọn jìn, ibi tá a gbàdé bí ọ̀nà jìn, ibi tá a lè ṣe ń lọ ọ̀nà jìn. So mo fẹ́ ṣọ́ọ̀tì gbogbo ẹ̀ ní kúkúrú ní kúkúrú. Now, béèrè wọ́n ti lọ joyè ní ìlú Ṣakí o. Àjèjì ènìyàn ti joyè ní ìlú Ṣakí o. Ẹ má jẹ́ kí àjèjì ènìyàn kó padà lọ jọba. Ẹni tó dẹ̀ joyè yẹn, ìkan láàrin àwọn tó lọ mú olóyè Sunday Igboho mọ́lẹ̀ sí Kútọ́nù ni, tó ní kọ́ òun fẹ́ fi helicopter máa gbé lọ sí Nàìjíríà tó bá possible ní kíkú ní yíyè. So bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, ẹ̀yin ènìyàn, ẹ fura. But ibẹ̀ yẹn kọ́ ni mò ń bá ọ̀rọ̀ lọ. Ṣe rí lẹ́ni, màá padà wá síbẹ̀ lónìí torí pé alálejò nínú ilé. So ó dẹ̀ ní àwọn kan tó pọ̀ tó fẹ́ ṣe wá lóore nílẹ̀ Yorùbá tí wọ́n fẹ́ ṣe, tí kì í ṣe ẹnìkan, tí kì í ṣe àwọn tó méjì, tó dẹ̀ jẹ́ àwọn ìjìnlẹ̀ nínú lórí pé bí Yorùbá ṣe máa di òmìnira yìí àti pé bàlàáfíà ṣe máa jọba yìí. Àwọn òṣètò àti bọ́bajà, àṣetán àti bájò ìjà, ṣùgbọ́n tó bá lóun fẹ́ fìjà lọ wá, tó náà ní kó gun ọ̀run kòkó, torí pé ológun lolúwa. Bàbá, lẹ́ẹ̀kan sì ń jẹ́ lè àwọn èèyàn ti ready, ǹjẹ́ ẹ lè sorúkọ yín fún àwọn tó ń wò yín nínú ilé?
Orúkọ mi ni Comrade Chief Olúṣẹ́gun Jogunomi. Mo jẹ́ olóyè Jagunmólú Oníkẹ́kẹ́ of Ibadan land. Mo sì jẹ́ olùdásílẹ̀ àti aláṣẹ olùdarí ẹgbẹ́ Akọni Oòduà, ẹgbẹ́ tó ń jà fún ààbò ọmọ Oòduà ní ilẹ̀ Oòduà.
Ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ òjíire.
Nílẹ̀ káàárọ̀ òjíire.
Ok sir. Bàbá, lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́, a fẹ́ kẹ́ sọ ìtumọ̀ Akọni Oòduà yẹn, torí pé a máa ń rí lórí Facebook ńgbà míì, a dẹ̀ máa ń rí káàkiri káàkiri. Ǹjẹ́ ẹ lè sọ túmọ̀ ẹ̀ díẹ̀ fáwọn èèyàn?
Ẹgbẹ́ Akọni Oòduà jẹ́ ẹgbẹ́ tí.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa share ẹ, ẹ bá wa share ẹ, ẹ follow Ego tí Media TV, Egompan Africa. Ẹ bá wa follow Media TV Gompan Africa, ẹ dẹjọ́, ẹ bá wa share ẹ bẹ́ ṣe ń wọlé yẹn. Ẹ ṣe ọwọ́ tẹ fi ń tẹ like and share yẹn, ọwọ́ yẹn ò ní rọ. Ẹ ní fi káwọ́ bànújẹ́, ẹ ní fi tìka àbámọ̀ bẹnu o, ẹ ní fi káwọ́ lérí fẹsẹ̀ janlẹ̀. Ire ló máa máa dé bá yín o, lọ́la gbogbo àwọn tó ní àṣẹ lọ́wọ́, lọ́la àwọn tàdíjọ́ jókòó yìí, lọ́la àwọn tí wà pẹ̀lú wa táwọn lè fojú rí. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share ẹ, máa bá wa share ẹ. Tẹ̀síwájú sà.
Tó ẹgbẹ́ Akọni Oòduà jẹ́ ẹgbẹ́ tí a dá sílẹ̀ tí a sa gbogbo akọni ní Nílẹ̀ olómìnira Oòduà tá a sára wa jọ láti lè máa jẹ́ ajìjàngbara àti ẹni tí yóò máa gba ìran Yorùbá sílẹ̀.
nílẹ̀ Yorùbá. Bàbá, àwọn èèyàn sọ pé kò sí nǹkan tó ń jẹ́ akọni mọ́ nílẹ̀ Yorùbá o. Ẹ̀rù tí ń ba àwọn èèyàn. Wọ́n ní gbogbo akọni ti sá lọ, wọ́n ní gbogbo akọni ti tán, wọ́n ní àwọn akíkanjú ọmọ Yorùbá ò sí mọ́, wọ́n láwọn Fúlàní ti wà everywhere, pé wọ́n dẹ̀ ti dé láti wá gbàkóso, pé tó bá dẹ̀ ti dé báyìí, tó bá possible, kó ní kálukú máa káwọ́ sókè, kó máa kó nǹkan tó bá ní fún wọn ni. Ǹjẹ́ ẹ ní ọ̀rọ̀ kankan tẹ́ lè sọ lórí eléyìí sà? Ṣákọ oníṣẹ́ ìwà lóòótọ́ ṣá?
Ẹ má ló lọ̀sán, àfìmọ̀jò ló lòru, àtọ̀sán àtòru ọmọ ẹ̀lẹ́ fi máa ń rìn.
Bàbá, ǹjẹ́ lè padà tún kíní yẹn sọ? Ẹ sọ kíní kan sí.
Ìran ẹ má ló lọ̀sán.
Ìran ẹmọ́ ló lọ̀sán.
Àfẹ̀mọ̀jò ló lòru.
Àfẹ̀màjò ló lòru.
Àtọ̀sán àtòru.
Àtọ̀sán àtòru.
Ńlọmọ onílẹ̀ fi rìn.
Òun lọmọ onílẹ̀ fi rìn, kábíyèsí.
Gbogbo nǹkan bá rí kan sọ wípé àwọn Fúlàní ti kó wa lẹ́rú tàbí wọ́n ti occupy everywhere, akọni wà nílẹ̀ Yorùbá. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí mo ń sọ̀rọ̀ lọ́wọ́, Comrade Olúṣẹ́gun Jogunmi, jagunjagun ni mí, akọni sì ni mí.
Jagunjagun ní.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Ọlọ́run.
Ká tó fìyàn jẹ Jagunmólú, Jagunmólú yẹn máa ṣẹgbẹ́ balógun ìlú.
Jagunmólú kì í ṣẹgbẹ́ balógun ìlú.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Ọlọ́run, ṣé ń gbọ́ báyìí?
Torí pé ẹni tó ti jagun tó ṣẹ́gun ó ní wọ́n fi oyè Jagunmólú ta lọ́lá.
Ẹni tó ti fèsì wọ̀ òun ló ń jẹ́ Jagunmólú.
Olóyè tó yẹ kí mo ní certificate Olúbàdàn lọ́wọ́ ni.
Ẹni certificate Olúbàdàn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe ìgbà tí èsì pé bá pé yàrá ti ń sọ̀rọ̀ tí gbogbo àgbáyé ló ń wò wá.
Gbogbo ayé ló ń wò yín, wọ́n sì máa béèrè ọ̀rọ̀ o, tó ráwọn kan wà, wọ́n fẹ́ já wa ká parọ́ kọ́ já wa ló ń wá o.
Àwọn èsì ṣe ẹni tí ó sọ̀rọ̀ tí ó lóun ò sọ.
Sòtọ́ wá tún ní ká pè yín wá lẹ́ẹ̀mẹ́wàá, lẹ́ẹ̀mẹ́sàn-án, lẹ́ẹ̀mẹ́wàá, ẹ sì máa dá wọn lọ́ẹ̀dẹ̀ máa Ọ̀rọ̀ tẹ bá dẹ̀ sọ, ẹ máa prove ẹ̀ pé ẹ̀yin lẹ sọ.
Gbogbo àlámọ̀ wà. Torí pé ibi tọ́nà ọ̀nà tí máa gbà tí máa fi wà ń bẹ́ẹ̀ ni àmọ́ bẹ́ẹ̀ náà ni.
Kábíyèsí Ọlọ́run, ẹnì ṣó ń lẹ̀ sà.
So kò sí nǹkan tí aròdé bíi Akọni Oòduà ju wípé ilẹ̀ olómìnira Oòduà Republic àti gbọ́ ìran yẹn láti bí 60 ọdún sẹ́yìn.
Láti bí 60 ọdún.
Wípé dandan ni kí Yorùbá dá wà lómìnira. Ẹ gbọ́ mi dáadáa náà, ṣé kí ló dé, ṣé kò yẹ kí Yorùbá ó dá wà lómìnira ní? Tá a bá wo orílẹ̀-èdè Nàìjíríà lónìí, Yorùbá ní di orílẹ̀-èdè Nàìjíríà mú. Tó má sì ní pé kò sakọ nílẹ̀ Yorùbá, àni tó bá sọ bẹ́ẹ̀, akọni tó wà ní agboolé tiwọn ló ti kú.
Ẹni tó bá sọ pé kò sí akọni nílẹ̀ Yorùbá mọ́, tó ń sáré káàkiri pé akọni tó ń bẹ lágboolé bàbá tiẹ̀ ló kú, kábíyèsí.
Akọni tí ń bẹ ní Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ẹni tó bá mọ̀ wípé nǹkan wà ńlẹ̀ tó tó èyí tí à ń kó káàkiri nílẹ̀ Yorùbá, kó jẹ́ ká jọ fi nǹkan dán nǹkan, yóò mọ̀ pé nǹkan ju nǹkan lọ, akwarapa máa sá fún wèrè tó bá dìgbà mi.
Tó bá dójú ẹ̀, akwarapa á sá fún wèrè.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o.
So ṣe rí, akọni ń bẹ, ewé sì ń bẹ tí ń jẹ́ ògùn náà sì wà tí máa jẹ́ dáadáa.
Òótọ́ ni pé ewé wà, òótọ́ ni pé òògùn wà.
Àwa máa já tí máa jẹ́ o, èyí tá a máa já lójú ẹsẹ̀ tí máa jẹ́ lójú ẹsẹ̀ ń bẹ.
Ǹjẹ́ ọ̀rọ̀ akọni Oòduà yìí, bí ìlú mélòó lẹ rò pé ó ti dé nílẹ̀ Yorùbá sà?
Ẹgbẹ́ Akọni Oòduà ti wà káàkiri ìpínlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá pátápátá: Lagos, Ondo, Ògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun, Èkìtì. Lọ́wọ́lọ́wọ́ tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Kwara àti Kogi wọ́n propose pé ká wá raise banner lọ́dọ̀ àwọn náà.
So, ẹgbẹ́ Akọni Oòduà ti wà ní Èkìtì.
Ó ti wà nílùú Èkìtì.
Ẹgbẹ́ Akọni Oòduà ti wà lóńdó.
Ó ti wà lóńdó State.
Ẹgbẹ́ Akọni Oòduà ó ti wà ní Ògùn.
Ó ti wà lóògùn State.
Ẹgbẹ́ Akọni Oòduà ó ti wà ní Ọ̀yọ́ State.
Ọ̀yọ́ State.
Ìlú mẹ́rin.
Ìlú mẹ́fà. State Mẹ́fà ó ti wà lọ́wọ́lọ́wọ́.
Ìlú mẹ́fà. Ìlú méjì wo ló tún kù tó yẹ pé tó bá débẹ̀ wọ́n á rí Akọni Oòduà?
Lagos and Ọ̀yọ́ State.
Lagos and Ọ̀yọ́ State.
Ó ti wà, ẹgbẹ́ Akọni Oòduà ti wà ní Lagos State, ó ti wà ní Ondo State, ó ti wà ní Ogun State, ó ti wà ní Ọ̀yọ́ State, ó ti wà ní Ọ̀ṣun State, ó sì wà ní Èkìtì State.
Ok sir, ǹjẹ́ àwọn kan ń sọ wípé inú àwọn ò dùn sí bí a ṣe ń polówó àwọn ọmọ akọni tiwa nílẹ̀ Yorùbá, pé kò yẹ ká polówó wọn. Kí lẹ rí sọ̀rọ̀ yẹn? Torí pé àwọn Fúlàní ń polówó tiwọn ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì, wọ́n ń dúnkòkò mọ́ wá débi pé gbogbo àwọn yẹn wá ti kú sára already, bí kọ́délé kọ́dẹ̀ kọ́ kílẹ̀ alẹ̀ ní báyìí.
Ṣe rí.
Kí lẹ wá rí sí? Ṣó dáa pé kọ́ gbúrò pé àwa náà lakọni, àbí pé àwọn tó fẹ́ mú wa mọ́lẹ̀ náà ló ń sọ pé kọ́ má jẹ́ kọ́ mọ̀ pakọ níwà kọ́ bá lè?
Àwa ní ká má jẹ́ ká tanra wa.
Ok sir.
Bí mo ṣe jókòó yìí, mo kọjá ẹni tẹ́ni téèyàn méjì lọ́wọ́ lásán tí ó mú ní mo gbìyànjú, torí pé Béèyàn bá bá mi lójú oorun, ọkùnrin ló bá ń bẹ, kí n má jí mọ́ lọ, tí n má jí mọ́ lọ, àpàràjọ negotiate.
Níbẹ̀ ṣe wà yìí. Ọlọ́run á jẹ́ ká máa jí sà.
Tí n má fi lajú mọ́ lọ́wọ́, àpàràjọ negotiate ni.
So ẹ̀rù ò bà yín láti sọ pé Akọni Oòduà wà?
Akọni Oòduà, akọni bẹ́ẹ̀rẹ̀ nílẹ̀ Oòduà, tó fi dórí àwọn ọba wa, tó fi dórí ọmọ tá a bí lóòjọ́. Ṣé bá a mọ́ bímọ lẹ̀ báyìí tí wọ́n gbọmọ nínú ẹ̀jẹ̀ tá a sì yìnbọn sọmọ wò.
A máa ń bímọ lẹ̀.
A máa confirm ẹ̀.
Tá a sì confirm mọ̀ pé ṣé ẹ̀jẹ̀ la fi bí ẹsìn rẹ̀ lóòótọ́.
Bàbá ọká Ó dàbẹ́ ni pé ẹ̀ ń kí ọ̀rọ̀ tó sọ lẹ́yìn, kí lẹ sọ sà?
Mo ní bí ọ̀ràn tí ẹnìkejì mi sọ.
Yes sir.
Tí ó bá di ojú ogun tán, À ń wà lójú ogun tó pé ìyàwó bímọ kalẹ̀, tá a máa wá bẹ̀ pé a fẹ́ sọmọ lóko.
Bẹ́ẹ̀.
Tá a bá dẹ̀ la fẹ́ sọmọ lóko náà, á ní pé ọmọ lílé ìyá ọmọ dúró, gbogbo ẹbí ọmọ dúró, á ní ẹgbọ́n ọmọ yẹn kó ọmọ ẹ̀ confirm ẹ̀ wò, á dẹ̀ confirm ẹ̀, àrí bẹ́ẹ̀ náà.
So Lọ́lá Ọlọ́run.
Ọlá Ọlọ́run.
Lọ́lá Ọlọ́run.
Kábíyèsí Ọlọ́run. That means àwọn tó ń sọ pé Yorùbá ti tán, kò sí nǹkan kan fúnlẹ̀ Yorùbá mọ́, wọ́n kàn ń dẹ́rù bà wá ni.
Ẹn tó ṣẹlẹ̀ ni wípé ẹ̀yin ọmọ, Bíbélì sọ pé ẹ tẹríba fún àwọn aláṣẹ, torí kò sórí tàbí aláṣẹ bí kò sí láti ọ̀dọ̀ Ọlọ́run wa.
Ẹ máa ń kó ti Bíbélì. Àwọn kan ní pé ká yọ Bíbélì kúrò náà ọ̀rọ̀ Yorùbá Nation.
A lè yọkù ń bẹ̀ torí pé Ọlọ́run náà ni láti kọ́ sí lọ̀rọ̀ sì wà, ìwé Jòhánù náà.
Láti tìkọ́ṣe ni ọ̀rọ̀ wà.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ sì ni Ọlọ́run. Tá a bá parí igbá, tá a parí àwo tán, ọ̀rọ̀ náà la sọ sí.
Kábíyèsí, ó di Bíbélì méjì tẹ́tí sáré kóòtì báyìí.
A sì tún máa ń sọ wípé a tún rán ọ̀rọ̀ jáde. Ìwé Jòhánù wà nínú Jòhánù náà pé ó rán ọ̀rọ̀ rẹ̀ jáde, ó sì mú wọn lára dá.
Ó sì mú wọn lára dá.
Ọ̀rọ̀ Yorùbá sọ wípé táyẹ́fẹ́ bá fẹ́, ó ń kangi oko lára ni.
Kábíyèsí.
Ṣé bí ọ̀rọ̀ Yorùbá, ṣé bọ́rọ̀ náà ni? Ó kín ìwé, ó kín ọ̀rọ̀ Jòhánù lẹ́yìn.
So
Ṣé rí, ní ilẹ̀ Yorùbá, àwọn akọni wà nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n àwọn okùn ẹ̀yìn kan fa ìfàsẹ́yìn kan sà.
Kí lẹ rò pé ó ń fa ìfàsẹ́yìn sà?
Ó ní pé téèyàn bá ti tẹ̀lé olórí tí ó mọ̀ nípa tara rẹ̀ nìkan, ó máa ń fa ìfàsẹ́yìn láti jàjà ṣẹ́gun.
Confirm.
Ee bàbá, ẹ jọ̀ọ́, ṣe lè tún ọ̀rọ̀ yẹn sọ lẹ́ẹ̀kan sí? Ọ̀rọ̀ tẹ́ sọ tán sí, ẹ jọ̀ọ́, má bínú sà.
Olórí tí ò bá ti ná ní welfareism àwọn ọmọ ogun tó lọ
Olórí tí ò bìkítà fún àwọn ọmọ ogun tó ń kó lọ sógun.
Ó ṣeé ṣe kí olórí ẹ̀ kó má ṣe àṣeyọrí.
Ó ṣeé ṣe kólórí náà má lè ṣàṣeyọrí.
Ó kéré tán, mo ti bá wọn ja ogun ìbílẹ̀ mẹ́rin sí mẹ́ta. Wọ́n kó mi lọ sí méjì, mo kó àwọn kan lọ sí méjì.
Ẹ̀yin náà ti fèsì ogun ìbílẹ̀ bẹ́ẹ̀ ṣe wà yìí.
Kán tó máa pèèyàn ní jogun omi, jogun omi tí wọ́n ń pè mí, ẹlòmíràn rí pé bá pé kógun mọ́, kógun kò sógun mọ́ nínú ogun mi fúkẹ́fúkẹ́ níbi tógun wà. Tó bá béèrè fogun, á dáná ogun fún ọ. Ṣùgbọ́n tó bá béèrè fogun, bí ẹ sọ pé kájọ máa gbé ní Àjọ máa gbé lálàáfíà.
Kájọ máa gbé ní ìrẹ́pọ̀. Bàbá, ó dàbẹ́ ní pé ẹ̀yin náà like Bíbélì díẹ̀ o. Àwọn kan sọ pé kò sí ẹ̀là nínú Ifá, kí lẹ lè sọ sísà?
Jésù ni ẹ̀la.
Jésù ní ẹ̀là.
Bẹ́ẹ̀ ni, àti ẹ̀dí ìwọ́nú bẹ̀rẹ̀ ní táwọn wọnú bẹ̀rẹ̀ ní ìsìn, wọ́n rò pé bóyá pé onífà.
Torí ńgbà tá a gbé ṣe rí pé báwọn èèyàn ṣe máa ń da ọ ti máa ń dá họ́wù họ́wù lẹ́ẹ̀lẹ́. Ẹ má bínú kí mo yà síbí ìsà, torí ó ní program kan tí mo ti fẹ́ ṣe lé ní bọ̀gbà tí mo dédé gbọ́ pé wà lárand ló jẹ́ kí n sáré débi tẹ wà yìí pé káwọn èèyàn wa kọ́ lè jàǹfààní, torí gbogbo àwọn ọmọ ìyá wa nílùú òkè òkun, ẹ̀rù ń bá everybody báyìí pé ah, daddy òun, ah, mummy òun, ah, àbúrò òun, ah, ẹ̀gbọ́n òun, ah, àna òun wà nílé ẹ̀, wọ́n sọ pé wọ́n ti gba, kò sí èèyàn kankan mọ́.
Ẹ jẹ́ kí n la àárín
So now àwọn kan àwa ń sọ wípé ká máa fàdúrà ran Yorùbá Nation lọ́wọ́ o, àwọn jagunjagun wa o, àwọn olórí wa o, àwọn tó ń ṣe kòkárí àlùwàlá o, irú bàbá alàgbà olóyè Chief Sunday Igboho, pé kọ́ má bọ́ sọ́wọ́. Mo lè ka almost 20 something prophecy tí mo sọ nípa bàbá yìí o. Àwọn tó dẹ̀ ń wo wa ìtọ́ lè jẹ́rìí sí o. Ẹnìkan wá ń sọ wípé lẹ́yìn tí kò dẹ̀ ṣe mi nìkan ni mo sọ o, àwọn tó tún jẹ́ bàbá àgbà nínú wòlíì Ọlọ́run nílẹ̀ CAC tó ń gbénu gbó, tó ń gbórí òkè, ó wá sọ wípé ó ní tí Awólọ́wọ̀ sọ fún bàbá ẹ, ó ní tí Babalọlá sọ fún Awólọ́wọ̀, kò dẹ̀ sí nǹkan méjì tó sọ fún pé má ṣàwo òyìnbó o, àṣẹ tó ń bẹ lára ẹ tọ́lọ́ ń fún ẹ tó dẹ̀ fún wa nílẹ̀ Yorùbá ó ti tó, má ṣàwo òyìnbó o, kọ́lọ́ má bàa kọ̀yìn sí ẹ o. But Awólọ́wọ̀ padà ṣàwo òyìnbó náà ni.
Jẹ́ n sáré clear point mẹ́ta kan.
So Ah, torí ẹ fẹ́ kí n ọ̀rọ̀ yẹn ń dùn mí, mi rẹ̀ fẹ́.
Ká tó lọ jìnnà, mọ́ bọ̀. Ẹ débẹ̀ Ìgbà tí n bá bọ̀rọ̀ débẹ̀, ẹ tún padà pick padà Ọ̀rọ̀ àkọ́kọ́ ni pé nǹkan bá ń sọ ránṣẹ́ sí yàn, ó yàtọ̀ sí ntẹ̀yàn jókòó ti dáadáa.
Ó dà, ó dà, ó dà. Torí mo like sister yẹn, mi ò ti expect irú ẹ̀ lẹ́nu ẹ̀.
Nígbà míì wọ́n máa ń gbé counterfeit sẹ́gbẹ̀ẹ́ original. Àkọ́sórí máa ń dẹlòmíì láàmú, àtẹnujẹ orí afẹ́fẹ́ sì máa ń bayé ẹlòmíì jẹ́.
Torí pẹ́lú mi fẹ́ ní follower, ó fẹ́ ní blogger.
Ní ayé tèmi, Ìlè fẹnu tẹ́ńbẹ́lú ọ̀rọ̀ Ọlọ́run, ìlè fẹnu tẹ́ńbẹ́lú ìran tèmi.
Kò wá nílẹ̀ tó máa fi ṣe blogger. Bàbá, Ọlọ́run ti gbà fún yín.
Torí pé tó o bá ti fẹnu tẹ́ńbẹ́lú ìran rẹ nígbà tí ṣebí Yorùbá ń lọ́pọ̀ wípé tá bá tara ẹni lọ́pọ̀ tán, tó bá tán àlè ríra mọ́.
Ọlá lè rà lọ́wọ́. Àwọn Yorùbá ló máa polè wá jà wá polóko lọ musa.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe ìran Yorùbá nìkan ní máa ń polè wá jà, ní máa ń pológun, ní máa ń polóko sọ.
Gbogbo èèyàn ni.
Haúsá máa polè jà tí ó tún wá tí ó sọ pé wò ó, olóko lọ mú Ìgbò náà sì máa ṣe bẹ́ẹ̀.
Ó dáa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, kó má dàbẹ́ ní kí bóyá ìyà lọ síbi pé a tún divert kó nu message tí ẹ fẹ́ fún àwọn èèyàn lẹ́nu. Ó dáa, ká fi ọ̀rọ̀ yẹn sígbà míì. Ó dáa, à ń bọ̀ àti ìdí ẹ bàbá nípa ọ̀rọ̀ tí a wá ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí sà, ẹ ní pé akọni Yorùbá Odùduwà lẹ́yìn.
Akọni Oòduà ni mí.
Ẹ dẹ̀ ti wà ní gbogbo ilẹ̀ Yorùbá.
Pátápátá.
Ǹjẹ́ ẹ̀yin náà pẹ̀lú àwọn tó gba owó ní diaspora láti lè wà, torí láti lè wà ní gbogbo state?
Ah, ẹ Ẹ mọ ìdí tá a fi tí Ìgbòho ń diaspora.
So ẹ̀yin ò tí ì gbowó kankan bẹ́ẹ̀ ṣe wà, ẹ̀rẹ̀ tí wà ní gbogbo state ilẹ̀ Yorùbá.
Àgbà sì béèrè o.
Ẹ sì béèrè torí ìsọlẹ́nu ayé ló máa ní o máa lọ, wọ́n á tún ní o dúró, ayé ló máa ní o gbẹ́sẹ̀, wọ́n á tún ní o gbé dáadáa.
Àbéèrè. Ìsọlẹ́nu ti ẹ̀ kéré torí kò sẹ́ni tí ó gbẹ́ wa kúrò lórí ìlànà tá a wà.
Tá a bá ti ń sọ pé ẹ mú wá fún wa, àwọn tó ń fún wa lówó wọn mọ̀ sọ fún wa pé báyìí ni ẹ ṣe rìn, ó sì lè má jẹ́ pé ojú ọ̀nà náà nìkan.
Olúwẹ̀ ń gbàbọ̀dè nìyẹn.
Kí lẹ wí sà?
Olúwẹ̀ ń gbàbọ̀dè nìyẹn.
Téèyàn bá dẹ̀ gbàbọ̀dè tí ẹlẹ́dàá rẹ̀, ìyẹn ló burú jù.
Tíyàn bá ti lè gbàbọ̀dè, ibi tó ń lọ kò ní débẹ̀.
Kábíyèsí.
A ti A ti ṣe iṣẹ́ takuntakun láti lè jẹ́ kí ẹgbẹ́ Akọni Oòduà wà káàkiri ìpínlẹ̀ tó wà ní.
A sì ń bọ̀ lọ́dọ̀ yín sà. Ẹ ti ṣe iṣẹ́ takuntakun.
Àtọ̀sán àtòru ni, kò sí láàrin ọ̀sẹ̀ kan, mo máa ń rìnrìn àjò ní ẹ̀ẹ̀mẹrin lọ sí gbogbo ilẹ̀ Yorùbá.
So Yorùbá Research, ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ń rìn káàkiri, òṣìṣẹ́ tó ń gbọ́ báyìí.
So ẹgbẹ́ Akọni Oòduà ti wà káàkiri. Àwọn bàbá tí yẹ pé àwọn bàbá bàbá wa tí wọ́n jọ rìnrìn àjò ogun Àgbẹ̀kọ̀yà, wọ́n wà nù ẹgbẹ́ yìí.
Àwọn tó ń rìnrìn àjò ogun Àgbẹ̀kọ̀yà.
Àwọn tí wọ́n ja ogun Ifẹ̀, wọ́n wà nù ẹgbẹ́ yìí.
Kábíyèsí.
Àwọn àgbààgbà tó jẹ́ pé inú ilé ni wọ́n máa ń wà, tí wọ́n sì mọ iye odù tó wù lágbà, wọ́n wà lẹ́yìn pé wọ́n sì mọ iye odù tó wù.
Ìbà Ọlọ́run, ìbà èèyàn.
Wọ́n bẹ nínú ẹgbẹ́ Akọni Oòduà.
Ìbà Ọlọ́run, ìbà èèyàn.
Ìyẹn wá nílànà tá à ń tẹ̀lé wípé ẹ má ti gbé kinní sí ipò débi pé àwọn kan mọ sọ pé àwọn ń ṣèṣúná rẹ̀, wọ́n wàá mọ ran yín níṣẹ́.
Torí wọ́n ti tọwọ́ kínní yẹn bọ Yorùbá Nation díẹ̀, but ká má tí ì lọ síbẹ̀ yẹn báyìí.
Yorùbá Nation, ìran tó dáa ni, ṣùgbọ́n àwọn nǹkan kan ló fa àwọn tó ṣẹlẹ̀. Ó wá kún tá a wá rò wípé ǹjẹ́ ibi tí olóyè ọ̀gá wa, Comrade Chief Adéyẹmọ Sunday Ìgbòho ṣá, ọ̀gá mi ni.
Kábíyèsí o.
A jọ lọ sí gbogbo àwọn ìrìn àjò tá a jọ rìn dáadáa nílé.
Dàtí sẹ́yìn náà rí bàbá Sunday Igboho sójú rí?
Alọ́gá mi ni, a jọ máa ń rìnrìn àjò káàkiri ní gbogbo àwọn ibi tá a lọ.
Bàbá Sunday Igboho, torí wọ́n ń wò yín, bàbá Sunday Igboho máa ń wá sí online, wọ́n lè wọlé sí tẹ́ ẹ̀ ní mọ́ o.
Comrade Olúṣẹ́gun Jógunómí.
Tó bá rójú yín, wọ́n dá yín mọ̀ pé ọmọ Yorùbá gidi ní.
Pẹ̀lú ògo tí wọ́n sọ, Wọ́n ní pé ọmọ Bankole Ahmed ni, Àgbẹ̀kọ̀yà ni mí dáadáa.
Ok sir, ẹ tẹ̀síwájú.
Ṣé ń gbọ́ sá? Àjọ
That means àwọn kan ní pé Àgbẹ̀kọ̀yà ọgbà sí Yorùbá Nation, ẹ lè rí Àgbẹ̀kọ̀yà lẹ́yìn Yorùbá Nation, Yorùbá Nation nìkan ní bẹ́ẹ̀ ni pé àwọn nìkan ló fẹ́ dá ṣe. That means Àgbẹ̀kọ̀yà gba ti Yorùbá Nation lẹ́sọ̀.
Ọ̀gá wa Sunday Igboho, màá fún yín ní àwọn ẹ̀rí méjì kan ní tábà ti kó lórí ètò ìtẹ́fìmọ̀ wípé bàbá wa, ọ̀gá wa Adéyẹmọ Ìgbòho sà, ọmọ ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ni. Pẹ̀lú ìrìn àjò ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà faramọ́ ìrìn àjò tán rìn, ṣùgbọ́n ibi tán bá pè wá dé, ibẹ̀ láàrí mọ́.
Ibẹ̀ lẹ máa dúró mọ́.
Torí pé àwọn ìbúra kan ti kó àwọn alẹ́sẹ̀ tá a fi gbọ́dọ̀ dalẹ̀ ọmọ Yorùbá kankan, ló fi jẹ́ pé ẹ̀ ń wò pé àbáwọn Àgbẹ̀kọ̀yà ò dá sí. Àwọn kankan wà tó yẹ pé a gbọ́dọ̀ fẹnu sí lórí ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà. Ṣùgbọ́n ẹgbẹ́ Akọni Oòduà, ẹgbẹ́ tó dúró láti dáàbò bo ọmọ bíbí ilẹ̀ Oòduà, yálà nílé lóko àti lẹ́yìn Kò ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan lọ́mọ ẹgbẹ́ Akọni Oòduà wà.
That means ní tẹ̀ ń sọ ni pé
A ní member ní UK, a ní ní Ghana, a ní ní Ivory Coast, a ní ní Benin Republic, a ní ní Dubai tó jọba ẹgbẹ́ Akọni Oòduà.
Ibikíbi.
Kò síbi téèyàn lè wà, ṣùgbọ́n ọmọ bíbí ilẹ̀ Yorùbá nìkan la gbà sínú ẹgbẹ́ Akọni Oòduà.
Ọmọ bíbí ilẹ̀ Yorùbá nìkan ṣo lẹ gbà láàyè.
Ṣùgbọ́n kò wá sẹ́yà tá a lè gbèjà fún tá a lè kọ́ fẹ́ yàn jẹ ni. A lè gbèjà Haúsá tó wá kó fẹ́ bọ́ sí yàn jẹ, a lè gbèjà Ìgbò tó wá fẹ́ bọ́ sí yàn jẹ.
That means ẹ̀yin ò takò ìjọba, ẹ̀yin ò takò anybody, ṣùgbọ́n bí ìjọba bá gbàbọ̀dè fún ọmọ Yorùbá,
kán má fìyà jẹ ìran tiwa.
Ẹnikẹ́ni tó bá ti fẹ́ fìyà jẹ ìran wa, Aha, ọ̀rọ̀ yẹn ń lójútùú bọ̀.
Àdójúkọ. So èyí ló ń wá fi ń ṣe ìdánilójú fún pé gbogbo ọmọ ibi ilẹ̀ Oòduà tó wà ní òkè òkun, wọ́n sọ pé kò sáàbò nílẹ̀ Yorùbá mọ́. Nínú contribution tiẹ̀ náà làbò náà fi mọ́ pọ̀ sí nílẹ̀ Yorùbá.
Thank you, yes sir. Ẹ tẹ̀síwájú, sir.
Wọ́n sọ wípé ò ní dá sí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lórí Nàìjíríà mọ́, torí pé tọ́rọ̀ bá kanlẹ̀, wọ́n ní mọ́ kan bá lè ní. Tó bá pé bí nǹkan ṣe ń lọ yìí, ṣé bí ewé tí wọ́n ń já nígbà tí wọ́n sọ pé àwọn ẹ̀yà kan ń ní kan wọ́n náà lóògùn, mo ní kẹ́ kó mẹ́rin dúró, wọ́n kó wọn dúró báyìí, mo ní ẹ̀yà já ewé. Má sọ pé ètò mo ti ṣe é lẹ̀ ogun olómọ, ó mú kinní kan, ó ju ẹnu, ó ní kinní kan pé àdó ò ní ràn òun, èmi náà mú mo rí àmì náà ju ẹnu, ọ̀yá má dà, ó gbélé bí gbàm.
Ohun tẹ́ ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé Ó possible.
Àdáwò ran èmi. Mo ní sẹ́gbọ́n náà ti fi ẹnu àbíjẹ́ mi ó sá wò, wọ́n bá bẹ̀bẹ̀ ńjọ́ náà ni.
Ọ̀dàlẹ̀ balẹ̀ kú.
Àwọn bá bẹ̀bẹ̀ ni torí pé
Ẹ ti ní kó ń gbé àdá lé yín lọ, ó dẹ̀ ti gbé àdá lé yín.
Gbélé kò lè ràn mí.
Ọlọ́run dẹ̀ ti jẹ́rìí. Kí ni bàbá yẹn sọ nǹkan?
Mo ní pé kémi náà wá gbé fún padà, ó ti kó sásẹ́.
Wọ́n bá bẹ̀rẹ̀.
Ó wá di pé ẹ fẹ́ dá ti yín padà, ló bá ní
Ọ̀dàlẹ̀ balẹ̀ kú.
Wọ́n bá bẹ̀bẹ̀ ni.
Ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dì. Ẹ mo kí yín o, mọ̀mí Fúnmiláyọ̀ Ilésanmí Abdulaziz, mo kí yín o. Mo kí yín, mọ́mí wa Aminat Nagode, màmá Wẹ́lẹ́wà, mo kí yín o. T World, mo kí yín o. Màmá wa mo kí yín. Fẹ́mi Olúfẹ́mi, mo kí yín. Ṣọlá Akínkúnmi, mo kí yín o. Bọ́láńlé Ahmed, mo kí yín. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ love, tẹ̀ ń tẹ share. Lágbára Ọlọ́run, bí Olúwa ti ń bẹ láàyè tí ẹ̀mí rẹ̀ wà láàyè, àní wáyé tì. Mo máa kí yín o. Àbíkẹ́ Adégbọlá, mo kí yín o. Mo kí yín. Mọ́mí Òkúwọ̀bì, mo kí yín. Alàgbà Ismail Adésínà, mo kí yín. Alàgbà Lukman Adésànyà, mo kí yín o. Fatai Muti, wọ́n ní kí n kí yín gan, wọ́n lè kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé o.
Mo kí yín o, mo kí yín, mo kí yín. Àbíkẹ́ Adégbọlá, mo kí yín. Fẹ́mi Olúfẹ́mi, Fúnmiláyọ̀ Ilésanmí, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ dẹ̀ máa follow Media TV Egun Pan Africa, torí pé a ṣetán láti ran ìran tiwa lọ́wọ́ pẹ̀lú ẹ̀bùn tọ́lọ́run fún wa láláì gbàbọ̀dè tàbí sọ̀rọ̀ òdì sí ẹnikẹ́ni tàbí báṣẹ́ oníṣẹ́ jẹ́. Abíọ́lá Dẹ̀yìnbọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta, mo kí yín, mo kí yín. A sì ń mọ̀rọ̀ bọ̀ ní àìtí ìdè. Akeem Adio Rasaki, mo kí yín o, mo kí yín o. Ọlọ́run á máa gbà fún wa. Ẹ jọ, ẹ máa bá wa tẹ love and share bí program yẹn ṣe ń lọ. Òótọ́ ni wípé àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá, àbí irọ́ ni?
Dáadáa, ń bẹ. Kódà ń bẹ nínú àwọn ọmọ tí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ Oòduà Nation gan, Yorùbá Nation.
Kódà wọ́n wà láàrin àwọn tó ń ṣiṣẹ́ Oòduà Nation.
Sẹ́yìn pé tó bá tó àwọn ìkórìtà kan, Ọlọ́run á máa fojú ọlọ́tẹ̀ hàn. Ẹni tí ó bá sì fẹ́ gbàbọ̀dé tìran rẹ̀ kò ní bá wọn jẹjẹkújẹ.
Bàbá, bẹ́ẹ̀ ṣe lẹ́ lọ sí Kìṣí, ẹ lọ sí Igbá, ẹ lọ sí Ìgànnà, ẹ lọ sí gbogbo ẹ̀ yìí.
A lọ sí Gàngán, àjọlọ ni.
Ẹ̀yin náà tẹ̀lé wọn lọ?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ǹjẹ́ ó ní ṣé òótọ́ ni pé ó ní iye tán fún oníkálukú yín nírìn àjò yẹn?
Ah, irọ́, àgbo kankan.
Ẹ gbowó kankan? Ẹ kàn lọ ṣiṣẹ́ yẹn fún orílẹ̀-èdè bàbá yín.
Ẹ àwọn dìde níbi tiwa.
Ọ̀rọ̀ rẹ o. Ẹ ó dà nípa
Kódà jẹun tá a fi lọ, tá a fi tó láà gbọ́dọ̀ jẹun pẹ̀lú nǹkan tó wà lára wa.
Ẹ gbọ́dọ̀ jẹun tẹ́ fi lọ fún bí ọjọ́ bíi 3 sí 7 mà ní.
Ọjọ́ 2 ní ti Gàngán, Kìṣí lọ́jọ́ 3.
Ẹ̀yin náà lọ sí Gàngán?
Lọ́jọ́ 2.
Ẹ lọ sí Kìṣí pẹ̀lú bàbá wa Májàsọ́lá.
Olúwa mi.
Ah, kábíyèsí Ọlọ́run, lágbára Ọlọ́run, bàbá yẹn ò ní ṣe lásán o.
Àṣẹ.
Àwọn náà wọ́n ń gbọ́ wa báyìí, wọ́n ní tímọ́tímọ́ báyìí lẹ sọ pé tí mọ́rí tìmọ̀tìmọ̀ lálámọ̀ mọ́mọ́ ẹ ìta sọ báyìí, lágbára Ọlọ́run, ẹ wọ́n ní pé tí ọṣẹ bá bọ́ sára, a máa pariwo kóṣẹ kóṣẹ. Lágbára Ọlọ́run, ìta ń sọ yìí a máa ṣẹ mọ́ wọn lára, bàbá yẹn ò ní ṣe lásán.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí, ijó ọmọ bíjó fún yín, ayọ̀ báyọ̀ fún yín.
Yes, sir. Àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Ojú ní máa ti náà sọ gbogbo ọ̀tá yín lójú ó tì wọ́n.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Ojú etí náà alẹ́ ojú òní tì yín o.
Àmì Ọlọ́run.
Tẹ́ ẹ bá rìn, ẹ bá láàánú pàdé.
Àmì Ọlọ́run. Bàbá, mo wá dé ibì kan báyìí sà.
tọ̀tún bá fún tòsí bó ṣe òkúta ẹ̀wé àṣàṣírí ọmọdé adé àfọ̀rọ̀mìlà níjọ́ tí ń ta lọ sóde àwọn ọ̀tá. Àwọn ọ̀tá láwọn pa wọn, láwọn ò rí mọ́lẹ̀. Ó ní ọ̀lẹ́ fi pa o. Ó nítorí pé àtèrò àtagbára yín yóò wọ̀ sí wọn lọ́rùn ni, yóò wọ̀ sí gbogbo wọn lọ́rùn sísinsin.
Gbogbo ọ̀tá wa, àtèrò àtagbára wọn kó máa wọ̀ sí wọn lọ́rùn. Àmì àṣẹ.
Nítorí pé àlàkà irú kọtọ́ pé fẹsẹ̀ káyọ̀ kọtọ́ pé sọ̀dà òjijì lè kẹtọ́ kọ́tọ́ pa àwọn ìyá mi oṣù.
Epo ẹja wo mi àdúrà o.
Òwúrọ̀ ní kábúrú ajé yín fún yín bẹ́ẹ̀ ṣe ń ṣe àìtẹ́ ń wọ́ọ̀ṣì ẹ̀ tẹ́ ń tẹ láìkì yìí.
Ọba àwọn ọba.
Ìrí ajé ọmọ jẹ́ ti yín o.
Àmì àṣẹ.
Gbogbo nta bá wí lónìí kó bẹ̀rẹ̀ sí ní dàsẹ́ ni.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Ó ti dèpè.
Àmì Ọlọ́run.
Torí pé táwọn dé bá fojú kókó ọ̀run jìnnìjìnnì máa ń mú ni.
Kábíyèsí.
Táwọn bá fojú kókó ọ̀run jìnnìjìnnì máa ń bù ní ọjọ́ náà mú ibi tó tọ́ múlẹ̀ ọjọ́ tákìrẹ́ jù máa fi ọjọ́ ní máa kàn lẹ̀ pa. Gbogbo ẹni tó wà pé ẹ̀ ní kéré oko délé, àtẹ̀yìntẹ̀ wà lóde Nàìjíríà, àtẹ̀yìntẹ̀ wà lókè òkun, jìnnìjìnnì yóò pa àwọn ọ̀tá yín ni.
Àmì àṣẹ.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmì àṣẹ. Bàbá, that means ẹgbẹ́ akọni Oòduà yìí, ó wà pẹ̀lú àwọn Àgbẹ̀kọ̀yà, ó wà pẹ̀lú àwọn Yorùbá Nation, ó wà pẹ̀lú àwọn OPC, ó wà pẹ̀lú àwọn gbogbo ọmọ Yorùbá pátápátá.
Ní ẹni tí ó bá fọwọ́ síbi tọ́wọ́ ń gbé tí ó gbàbọ̀dé ti ìran Yorùbá.
Ẹnikẹ́ni tó bá fọwọ́ síbi tọ́wọ́ ń gbé tí ó gbàbọ̀dé tilẹ̀ Yorùbá, bọ́ bá pè yín lóru, ẹ lè dáhùn.
Bẹ́ẹ̀ni, ẹgbẹ́ akọni Oòduà, kò sí ẹni tí ò lè wọ ní ẹgbẹ́ akọni Oòduà. Yálà a ní pásítọ̀, a ní àfà.
Mo tiẹ̀ gbọ́ pé wòlíì lẹ́yìn náà.
Yes.
Wòlíì ọ̀rẹ́ mi kan ló sọ fún mi pé wòlíì lẹ́yìn náà.
My name is I'm Prophet Olúṣẹ́gun Àṣẹ Elijah.
Ó dà, a sì ń bọ̀ ń bẹ̀ yẹn, à ń bọ̀ ń bẹ̀ yẹn. Inú mi dùn láti gbọ́ bẹ́ẹ̀. Now bàbá, kinní kan wá ní o, ẹ jẹ́ wòlíì, kò sọ pé kẹ́ gbàgbé orúkọ lé bàbá yín o, tàbí kẹ́ gbàgbé torí àwọn kan fẹ́ ká sọ pé torí pé a ti jẹ́ wòlíì sí ká gbàgbé ibi tá a ti ṣẹ̀ wá.
Ọmọ ẹlẹ́kọ̀ọ́lé ni mí ò bala sọ nílé bàbá tó ti bí mi lọ́mọ.
Ok sir.
Ìkọ̀lé sọ tó tàlàbùsùn nílé ìyá mi, ọmọ Ìbàdàn ni mí, Ìbàdàn májàmájà tó fi
Ìbàdàn májàmájà tó fi kára wájú lẹ́rú.
Ọmọ Ògúnmọ́lá ni mí, olódò kẹrí lójú ogun ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ ibi ìjà, ó gbá pé olójú tagìrì láyà.
Ẹ sọ, ẹ sọ, ẹ sọ, ẹ sọ, tẹ̀lú màlẹ́kà, tẹ̀lú màlẹ́kà, ẹ ní sùúrù, àsìkò ń bọ̀. Ó dà bàbá, kíní kan làwa fẹ́ sọ báyìí, kíní kan ló ń rú mi lójú. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ẹ gbà mí láyè láti sáré béèrè. Níjọ́ tó lọ sí ilé bàbá wa Májàsọ́lá, tó lọ ká àwọn ọmọbẹ̀ yẹn, a gbọ́ wípé àwọn ọmọdé kan padà dìde lóru, wọ́n fẹ́ lọ pé, ṣùgbọ́n nígbà tó dé ọ̀nà, wọ́n ní àwọn igi ńláńlá tí wọ́n gbé sí ẹnu ọ̀nà, torí ẹlòmíì kú sórí ọ̀rọ̀ yẹn. Bàbá, mò ń bọ̀rọ̀ bọ̀sà, ẹlòmíì ṣàìsàn, ẹlòmíì ṣe ń gbádùn ni ní jìnnìjìnnì tó bò wá. Ńgbà tá a gbọ́ pé wọ́n rí bàbá yẹn, pé wọ́n fẹ́ mú wọn, pọ́lọ́n ló kàn gbé wọn jáde. Now, ohun tí mo fẹ́ mú jáde ni pé nígbà táwọn gbé oríṣiríṣi igi sójú ọ̀nà, tọ́dẹ̀ lọ, tọ́dẹ̀ wọlé, tọ́dẹ̀ ṣiṣẹ́ ẹ̀ka yẹn, tí bàbá tọ́lọ́run dẹ̀ fi wọ́n lé wọn lọ́wọ́, ṣe báwọn ọmọdé ti bọ́ sójú ọ̀nà, àwọn akíkanjú ti bọ́ sójú ọ̀nà, wọ́n wá bági lójú ọ̀nà, wọ́n ṣe dúró síbi tí igi yẹn wà. Àwọn tó gbégi sójú ọ̀nà tó lọ pààyàn mọ́lé onílé, tó lọ ṣìkà, ṣùgbọ́n máa padà kọjá níbi tí igi wà, káwọn náà dẹ̀ ṣe kọ́ ṣe kí ni, kọ́ gbèjà, káwọn náà kọ ibi yẹn, káwọn náà jẹ́ kọ́ mọ̀ pé nǹkan tẹ́ wá ṣe léni tá a bá ti ẹ̀ pa yín torí ẹ jẹ́ agbèfọ́ba tí ò ń jẹ̀bi, èyí náà ẹ délé mọ̀, káwọn ayé náà dẹ̀ mọ̀, kí ni gbogbo wa náà lè dùn.
Ọlọ́run ló yọ wá tí ẹ kí bàbá yẹn ṣe bẹ́ẹ̀ yẹn lọ. Kí lẹ rò pé ó fà á tí wọ́n fi rí kinní yẹn mú jẹ lọ bẹ́ẹ̀, tí wọ́n wọlé yẹn, tí wọ́n ṣe ń tọ́ ṣe, tí wọ́n dẹ̀ padà lọ bẹ́ẹ̀, tá a dẹ̀ gbọ́ nǹkan kan?
Ẹ ṣe.
Abẹ́ ò fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀.
Tí ò bá sí olè lé ìwọ̀n bá tún bá lè sọ ń bẹ̀, kí gbogbo àwọn tó bá jólóye kan máa fòye digest ẹ̀.
Ok sir.
Tí ò bá sólè ilé, olè ta, olè dá.
Bọ́dàlẹ̀ ò bá sínú ilé, ọ̀dàlẹ̀ ò lè wá láti ta nìyẹn.
So sẹ́ẹ̀dẹ̀ rí ogun tẹ́ ń wò yẹn, kò dàbí yẹn, kò dàbí ẹ̀kọ́.
Kò dàbí èlùbọ́ tó fi ń rò màlà.
Ogun là á jẹ tá a gbẹ́sẹ̀ lé. Ogun ni máa gún yàn, ogun ni máa gbé nínú bíbí kàlòkàlò. Ọmọ kékeré ọ̀wá mẹ́rẹ́ ọkọ̀ mẹ́wẹ́ lówẹ̀. Ó torí ogun tán pín fún un, ó fi ń kó ogun jọ, ó wá ń pètè ogun.
Kábíyèsí.
Kọ̀ǹpógun ni máa gun ni ogun náà sì máa gun ni.
Ọmọdé ò mẹ́wẹ́lẹ́wẹ́ kò mẹ̀wẹ́ lẹ́wẹ̀, ó torí ogun tí wọ́n gbé fún un, ó wá ń pín
Ogun ni wàá máa gbé ní mi bí kàlòkàlò.
Ó tún wá lọ jogún ológun.
Ṣe rí ilé bàbá wa, high chief ni olóyè Comrade Adéyẹmọ Sunday Igboho sà.
Ah, kábíyèsí Ọlọ́run. Ajé Àbọ́lá náà fi òmò kí yín o.
Olúwa mi.
Akeem Lasi ẹ ní jábọ́.
Ilé bàbá wa, àfẹ́ kò di ibùdó ogun ni.
Ẹ ò fẹ́ kí ilé bàbá dìbùdó ogun lẹ fi ra ṣe jẹ́jẹ́ ńjọ́ yẹn.
Nǹkan bẹ́ńlẹ̀.
Nǹkan bẹ́ńlẹ̀.
Dáadáa.
Tọrọ ní pé rọ́ ni, kò sí nǹkan tó ń jẹ́ warrior, warrior kọ́, warrior ni.
Ìran ọmọ Yorùbá.
Ṣùgbọ́n àwọn nǹkan
Àwọn ò ń lò bọn, àìdẹ̀ lo nǹkan kan mọ́ lẹ́yìn pé kí ni a ní time láti tú oyin kalẹ̀ fún wọn níjọ́ yẹn. A ní time láti máa jẹ́ kí agbọ́n máa ta wọ́n. A ní time láti jẹ́ kí ká mú ẹyin ẹyọ kan, gbogbo bọ́n ṣe bá wà tí mọ́tò wọn ká jóná.
Ṣùgbọ́n ẹ ò fẹ́ kí bẹ́ẹ̀ yẹn kó Ṣé ẹ mọ̀ wípé message kan jáde ńgbà náà wípé tó bá tásìkò yìí, tí wọ́n bá tí ẹni bá wá ṣoṣo, tó bá fẹ́ rí ṣoṣo, wípé apá àbọ̀n ò ní ka apá sójà.
Àmọ́ àfẹ́ gbogbo kan dilẹ̀.
Ẹ̀yin politician, ṣe ń gbọ́? Kò bá dá kẹ́ ẹ jẹ́ ká tẹ̀ jẹ́jẹ́, kẹ́ ẹ jẹ́ ká pera wa sí àkíyèsí, ká pera wa nípè tó nírònú, ká ran ara wa lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin politician ilẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ gbàgbọ́ nínú agbára tó lòdì sí ìtẹ̀síwájú ọmọ Yorùbá, tó bá délẹ̀ tán, apá yín lè má ka o, ṣùgbọ́n à ń bọ̀rọ̀ bọ̀ ná. Ọlọ́run ò ní jẹ́ kí ohun bí ṣẹlẹ̀ sí wa. Bàbá, mo fẹ́ béèrè kinní kan. Ǹjẹ́ ti parí ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí? Torí pé àwọn tó ń tẹ̀lé yín pọ̀.
Mo fẹ́ tan ìmọ́lẹ̀ kan sí i.
Ok sir.
Torí pé nínú pé a súnmọ́ olóyè Sunday Igboho, àwa nínú àwọn tó súnmọ́. Àwọn nǹkan kan wọ́n wà tí máa ń fà ó yẹ kó jẹ́ pé ní ojúmọ́ kéèyàn 200 máa sùn lé bàbá yẹn.
Ní nǹkan tí bàbá ní foundation tó gbé kalẹ̀ yẹn.
Ní àwọn nǹkan tá à ń bá lọ.
Kábíyèsí.
Ṣùgbọ́n àwọn nǹkan tó yẹ kí àwọn èèyàn máa fi ṣe, bóyá wọ́n jẹun ní o, ẹni tó wà lójú ogun, tó lójú ogun náà ojú bá náà lọ.
Ojú ogun wo ló tún fẹ́ tó lè?
Yọ sá máa ránṣẹ́ sílé, kò kárí nǹkan ìrìnsẹ̀, ọ̀kárí.
Tára alẹ́ ò lè mí, tára òde ò lè mí.
Kí wọ́n tó wọnú lé lọ mú Lady K, ó ń bá mi sọ̀rọ̀ live lọ́wọ́. Ẹ̀yin akọni wọ́n ti dìde, ẹ mọ̀ bọ, wọ́n ti délé, bẹ́ẹ̀ là ń gbọ́ pàkàkàkà.
Ẹ̀yin ẹ pẹ̀ láwọn tí Lady K pè ń jọ yẹn.
Yes, èmi sì ń gbé Amúlòkó. Ṣùgbọ́n kò sí mọ́tò Kò sọ́kọ̀ ẹgbẹ́, kò sí ọkọ̀ ẹgbẹ́ lọ́wọ́ mi.
Torí inú bí gbogbo wa pé ah, àwọn akọni náà wàá dà Ọlọ́run dáríjì wa o.
Amúlòkó sí Sókàdé nìyí, ó tó kìlómítà 4 tàbí 5.
Kò wá sí mọ́tò tẹ́lẹ̀ fi dán.
Ẹni tó ṣẹlẹ̀ nìyẹn. Kì í wá sèmi nìkan, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Nígbà tá a fi débẹ̀, àwọn gan ti lọ gan. Ṣé wàá rí wọn náà gbégi sọ́nà àwọn tó wá tó ti yé ó lè ẹ ẹ pé tí ò bá sí olè ilé, olè ta, olè ta, olè jà. Nígbà tí wọ́n mọ̀ wípé irú àwa báyìí àlè sí ń bẹ̀, kò ní wọ́n na sẹ́yìn sílẹ̀. DPO division tó súnmọ́ Sókà láti Sanyo police station, wọ́n ní bá ṣe wọlé báyìí, wọ́n gbé DPO sínú mọ́tò ní lead us to Igboho house. Ó ń gan ọmọ kan tó ń ṣẹlẹ̀.
Wọ́n gbé DPO gangan.
Kò mọ wọ́n pàṣẹ wọlé báyìí, kó yá wọlé sínú mọ́tò, wọ́n dẹ̀ gbéra. So òun gẹ́gẹ́ ló mú ọ dé inú ilé, kò dẹ̀ gbọ́dọ̀ má ṣe. Ṣé wàá rí igi tí wọ́n gé sí ojú ọ̀nà? Ṣé ń gbọ́? Nígbà tí gbogbo operation tó ṣe ń bẹ̀, wọ́n lò ta tí wọ́n lò wákàtí kan.
Wọ́n ní 2 hours lọ́ fi ṣiṣẹ́.
Irọ́ ni wọn kò tó bẹ́ẹ̀.
Irọ́ ni.
Irọ́ ni, kò tó bẹ́ẹ̀. Ẹ mọ̀ pẹ̀lú mi yóò wà ní òkè, yóò wà lókè yóò mọ yóò mọ camouflage àwọn tá a wà ń bẹ̀.
Òkè, á dẹ̀ máa fi kan kún
Ẹ jọ nǹkan tẹ bá sọ ń bí, torí nǹkan tó bá jáde ń bí, Àwọn tó ṣọ́pọ̀ kò tó wákàtí 2.
Kò tó wákàtí 2. Ṣùgbọ́n níjọ́ náà àwọn náà mọ̀ pé nǹkan ń bẹ tó jẹ̀bi rẹ̀. Àwọn tó kúkú amójú orúnkún dúró tì wọ́n lọ́rùn, wọ́n sì yìnbọn yìnbọn tán, empty magazine kan, kó tó di pé wọ́n wá fi pa fi nǹkan míì ṣe ẹni tí wọ́n fi nǹkan ṣe.
Nǹkan ṣe.
Àárín wọn náà sì ni ọ̀gá wa lọ́ra gbà lọ́sọ̀rọ̀ jókòó sí ibi tó jókòó sí ṣe sọ̀rọ̀ pé kìnìún yọ pọ̀ jù, pé wọ́n ti gbọ́ pòwò sí ibi àwọn kìnìún ọ̀gá fi bọ́ sí ẹ̀yìn fúnra wà ní ibi ẹ̀. Wọ́n kúkú kún ló báyìí tí ń bọ́ láàrin wọn ni àwọn
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kíní kan wá wà tí mo fẹ́ kí àtúnṣáré yẹ̀ wò, kí àwọn aráalé kí wọ́n fi kí wọ́n ẹ ti ẹ̀ sọ nǹkan kan lẹ́ẹ̀kan, ẹ lẹ́ẹ̀ máa dán nǹkan kan wò, ẹ lẹ́ẹ̀ máa fi nǹkan kan hàn wá ń bí lẹ́nìí pé àwọn èèyàn lè mọ̀, ṣùgbọ́n
kó máa di pé torí social media la wà á ní nǹkan tó táwa fi lórí fóònù yìí nìsín, yóò hang, yóò sì hang dodo gbà àwọn tó bá wà nìyẹn tó bá wà níbẹ̀.
Nǹkan wà tó yẹ pé tẹ bá fi sórí fóònù.
Yóò hang táyà fẹ́ bá fẹ́ mọ kẹjọ kó lánàá, yóò hang dé ọ̀dọ̀ àwọn tí wọ́n ń wò lọ́wọ́lọ́wọ́.
Ṣé òun náà kọ́ lẹ fẹ́ mú jáde?
Tí n bá fi lórí fóònù nìsín, yóò hang ni.
Nǹkan tó wà ń bí kò gbọdọ̀ bọ́ sórí fóònù báyìí.
Yóò hang ni.
Ẹ má ti jẹ́ kó hang torí pé
Bẹ́ẹ̀ ni tá a kó sí.
Inú àsùnwọ̀n nù. Ní ẹ bá rí jagunjagun tòótọ́, ẹ bá sùnwọ̀n lápò rẹ̀.
Tẹ bá rí jagunjagun tòótọ́, Ẹ ó bá sùnwọ̀n lápò ẹ̀.
ẹ bá sùnwọ̀n lápò rẹ̀. Àsùnwọ̀n ní gbogbo
So kò kì í ṣe ẹ̀ṣẹ̀ tí jagunjagun bá mú àsùnwọ̀n dání.
Mo máa ń mú orí pẹpẹ tí máa fẹ́ ṣiṣẹ́ ìránṣẹ́.
Oríṣiríṣi Paracetamol, Fensic, gbogbo ẹ̀ ló kúnú ẹ̀.
Ló wà ń bẹ̀ bó ṣe wà digbídigbí.
Gbogbo tí mo lè fi gbára mi lẹ̀ ń bẹ́ ń bí tọrọ bá tilẹ̀ bá rújú.
Alẹ́ nìkan tiẹ̀ fi kan mi pé bẹ́lẹ̀ ṣe wà tó wá fi kan mọ́tò, mọ́tò yẹn ò lọ mọ́.
Yóò kò ní lọ bẹ́ńbẹ́.
Confirm.
Ẹ rí ibi tó táwọn gan jẹ gbogbo nta fi tó jẹ dé díẹ̀ díẹ̀ máa jẹ bí èèyàn fi adé sì máa jẹ ìlara díẹ̀ díẹ̀.
A máa jẹyàn lára béèyàn fi sára.
Bó fi sọ́wọ́ gan sẹ̀ tó bá lo wá
Ẹ rí tó ń pè ń pàgùn tí wọ́n á ní pẹ́ nìkan pàgùn ó ní.
Oríṣiríṣi ló kún bẹ́ẹ̀.
Ó ní tá bá rí Tá bá rí ìmọ̀tìyàn tó mọ̀ báyìí nísìnyí, á fi sára gẹ̀ pé máa yìnbọn.
Nǹkan táwọn wí òjò yìí lọ.
Wọn kì í fi aṣọ pupa sìnkú.
Ọkàn rẹ̀ ó sì máa ní fracture díẹ̀ díẹ̀. Ní tí mò ń sọ rí, tá bá fi sórí fóònù nísìnyí, yóò affect dé gbogbo ibi tó ń kálukú wà.
Ṣé pé
Fóònù
Tẹ́lẹ̀ bá bọ́ sórí fóònù sí, fóònù á ní problem.
Confirm.
Gbogbo ẹni tó ní fóònù dání á ní problem.
Confirm.
Tó ń wò lọ́wọ́ báyìí.
Ọmọ Yorùbá ṣe ń gbọ́ yín tẹ́ ní kò sí nǹkan kan lẹ̀ Yorùbá.
Ó ń bẹ jagunjagun máa ń di rìn ni.
Ìwọ tó bá ní kò sí nǹkan kan mọ́ ti ilé ẹ ló sọnù. So eléyìí nísìnyí, tó bá fi há igi bó ṣe wà yìí.
Tabarẹ́ tó lè yìnbọn sí, ó wá yìnbọn sí.
Tabarẹ́ tó lè yìnbọn sí bó ṣe wà yìí.
Wọ́n fẹ́ pè mí kí n wá tàbí ká ní ọ wá kí wọ́n bí ṣe mú jáde fún ọ náà ni wá yìn sí.
Ó parí.
Àwo tí ẹ bá.
Ó dà, ẹ má ti jẹ́ kí fóònù hang báyìí.
Àwo tí ẹ bá ti gbogbo báyẹn wá bá ṣe ṣe títì ìlú wa tí ó fi dáa tọmọ Nàìjíríà gèrè ọmọ Yorùbá tá fi gbádùn ayé wa làwa ń lé.
Ẹ ọ̀rọ̀ lẹ́sọ, ọ̀rọ̀ lẹ́sọ. Ọ̀rọ̀ kan wá ni mo fẹ́ káwọn èèyàn wa, a sì ń padà bọ̀ lórí eléyìí torí ọ̀rọ̀ ti dé, iná ti jó dójú kókó. A sì ń bọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n ká tó débẹ̀ yẹn, wọ́n máa ń sọ gbólóhùn kan, wọ́n á ní ìkọ́lé ọ̀run, ìkọ́lé ayé. Ìgbà tí àwọn àgbààgbà 121 tí wọ́n kò ní ìkọ́lé ọ̀run, mo wá sọ pé ìkọ́lé èwo ni ìkọ́lé ọ̀run, èwo ni ìsálẹ̀ ọ̀run? Ẹ má dà wá lórí irú. Tẹ́wádẹ̀ láwọn tó dédé ń lọ sórí social media tó dẹ̀ ń dédé sóríṣiríṣi èdè yìí náà, èmi ò ṣàwo, èmi ò kọ́fá, èmi ò ń ṣe babaláwo, èmi ò kì í ṣe ọlọ́pẹ̀lẹ̀, ẹ wá lẹ fẹ́ máa ṣe tíṣà. Ẹ gbọ́, kí iṣẹ́ lè ṣàlàyé ẹ̀ fún wa. Kí ni ìkọ́lé ọ̀run, kí ni ìkọ́lé ayé? Ìgbà tó tún máa wí, ó tún ní pé ìkọ́lé ayé ni ìkọ́lé Èkìtì. Ó ní ìkọ́lé ayé ni ìkọ́lé Èkìtì. So ẹnìkan tún wá ń sọ wípé so, but ìsàálù ọ̀run lèmi máa ń gbọ́. So ó wá ẹjọ́ ṣe lè ṣàlàyé fún wa kí ló ń ṣẹlẹ̀ nípa ọ̀rẹ́ sà, ká bẹ̀rẹ̀ skul wa díẹ̀ díẹ̀. Ok sà.
Níta báyìí sọ ní kò ní hun wá torí pé ṣíṣe hun náà.
Àṣẹ Èdùmàrè.
A ní tẹnugbó bí ọwọ́.
Àṣẹ Èdùmàrè.
Ṣe rí, mo sọ lẹ́ẹ̀kan wípé n téèyàn ọba mọ̀ lámọ̀ dájú, tán bá wá gbé fún yàn, ìyẹn á máa mú lódì lódì.
N téèyàn ò bá mọ̀ lámọ̀ dájú, tó bá fi lọ̀yàn, èèyàn máa mú lódì lódì. Ẹ máa di o, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin sista, ẹ̀yin brọ́dà.
Ṣe rí, ìsálú nínú èdè Ifá, ó túmọ̀ sí pé ibi tó kọ̀nẹ́ẹ̀tì kan tá a lè gbàjábì kan.
Ìsálú túmọ̀ sí pé ibi tó kọ̀nẹ́ẹ̀tì kan, bí ìgbà tá a bá sọ pé àwọn tó ń tẹ̀wọ̀n rọ̀ tó ń jáde wá láti ibì kan, tó sọ̀kalẹ̀ wá láti ibì kan, òun ló ń jẹ́ ìsálú.
Tàbí ká ní bodè síbì kan.
Àwa náà ń gbọ́ bẹ́ẹ̀ sàbọ̀, iṣẹ́ lè gbà wá lórí èwo ní ìkọ̀lé tó wá sọ.
Ṣé pé ìlú kan bẹ ní Ọ̀ṣun State ń jẹ́ Ìsálú?
Ìlú kan wà lọ́ṣun State tó ń jẹ́ Ìsálú. Ẹ̀yin lẹ tún sọ yẹn létí wa báyìí o.
Tẹ́ ẹ̀ bá gbọ́n bẹ lọ́ṣun State tó ń jẹ́ Ìsálú.
Ẹ tẹ́ bá máa mú wa débẹ̀, àṣetán.
Kì í ṣèkọ̀lé ọ̀run.
So àwọn tó ń sọ pé kọ̀lé ọ̀run nígbà tí èṣù ọ̀dàrà òun Ọ̀rúnmìlà tó so wọ́n pọ̀ tó ń bọ̀ láti ìkọ́lé ọ̀run.
kò sì sí Àgbààgbà 201, àgbààgbà 24 ní bẹ, 16. Bíbélì náà sì fẹ̀yìn, Bíbélì náà sì fi 16.
Àgbààgbà 24 wà. Àgbààgbà 16.
Náà sì ní odù Ifá.
Ẹ 24 ni Bíbélì sọ, torí àti ẹnìkan ti gbé mi débẹ̀ rí tá yẹ̀ wò, 24 àgbààgbà ń bẹ, ṣùgbọ́n 16 Ifá la gbọ́ pé wà.
Ifá náà sì wà láwọn àgbààgbà 16 tí wọ́n ń sọ.
Àwọn àgbààgbà 16 wà tó ń sọ.
Kọjá 16.
Nínú Ifá.
Kò kọjá bá 16 náà sì ní odù Ifá.
Kí wá ní àwọn àgbààgbà, kí wá làwọn màlẹ́kà? Ó yàtọ̀ síra ni.
Màláìkà, àǹjẹ̀nu ni màláìkà.
Àlùjọ̀nú làwọn màlẹ́kà. So that means òyìnbó ló sọ di angel, Yorùbá ló ń jẹ́ àǹjọ̀nú.
Áńgẹ́lì ọ̀tọ̀ láńgẹ́lì.
Afẹ́kẹ́ bá wa, afẹ́kẹ́ bá torí àtìrìtì kìíní yẹn ń jọ kan. Kí ni Yorùbá áńgẹ́lì sà?
Áńgẹ́lì náà ni.
Yorùbá áńgẹ́lì.
Áńgẹ́lì náà ni Yorùbá áńgẹ́lì.
Òyìnbó áńgẹ́lì ńkọ́?
Angel.
Kí ni òyìnbó àǹjọ̀nú?
Jinu genius àbí jinu.
Genius ni àwọn tó jẹ́ pé àkàndá ènìyàn.
Genius.
Àwọn àkàndá ni genius. Jinu orúkọ àwọn èdè àwọn mọ̀ndá ni jinu.
Òyìnbó àǹjọ̀nú.
Àti wọ Àwọn wọ school lọ báyìí.
school màláìkà. Màláìkà ni èdè àwọn ní ti àwọn àǹjọ̀nú.
Màláìkà ní èdè àwọn
àǹjọ̀nú. Àwọn àǹjọ̀nú, eléré àǹjọ̀nú kan bíi tó bá jẹ́ wòlíì rẹ̀, tó pé wòlíì sì ni ọtí wọn tí gba ojú rẹ̀.
Tí màlẹ́kà ò tí ì dágbére fún ẹ.
Tó bá rí màláìka kan níbí, màláìka àǹjẹ̀nu tó bá rí níbi nísìnyí, tó bá ṣẹ́jú báyìí, ó lè ba lẹ́yìn ẹ̀ níbí. Ṣùgbọ́n tó bá jẹ́ wòlíì tó ń rí náà tí Ọlọ́run tí ì fọ́jú náà ẹ̀, áńgẹ́lì yìí sáré rìn ra máa ń yọ báyìí.
Àwọn kan wà kókòkò ní ìyẹ́ lápá.
Wọ́n rà máa
Àwọn kan wà wọ́n dàbí èèyàn.
Wọ́n rà máa Ẹsẹ̀ wọn, ẹsẹ̀ áńgẹ́lì ò sì ní kanlẹ̀.
Àwọn kan wà wọ́n dàbí ẹyẹ ìdì. Ẹsẹ̀ wọn kì í kan. Àwọn kan wà tó dúró.
Tó tún níwù nídìí.
Tó tún nírù nídìí.
Tó ṣe bí ọ̀bọ.
Àwọn yẹn tún yàtọ̀ o. Àwọn tó nírù nídìí yẹn, ẹ̀dá kan tún làwọn náà o.
Gbogbo ẹ̀dá tó bá ti ní ònídìí, màláìka ni.
Bẹ́ẹ̀ni.
Màláìka ni wọn.
Gbogbo ẹ̀dá tí
tó nírù nídìí, màláìka ni wọn. Ṣe rí àwọn ènìyàn kan wà, tẹ́ bá wo olóyè Sunday Igboho, ṣe rí i pé àkàndá ẹ̀dá ni. Ṣùgbọ́n àwọn tó ṣẹlẹ̀ yẹn, tí ò bá ṣẹlẹ̀ sí ẹni tí ò lè sọ pé ó fẹ́ gbòmìnira, ó fẹ́ gba ẹ̀yà ẹ̀sìn.
Ànábì Muhammadu sọ, bàbá rí àdánwò tiẹ̀, Jésù Olùgbàlà, ànábì Isa ó ràdánwò, kò sẹ́ni tí ò ràdánwò. Ìyẹn ò wá sọ pé wọn kì í ṣe alágbára mọ́ àbí wọn kì í ṣàkàndá.
Àkàndá ni. Kò wá sí nǹkan kò wá sí ìrìnàjò tí wọ́n Tọ́lọ́run lè mú ẹ̀bùn yẹn kú.
Àfi kọ́ lọ ń dáríjì àwọn onísọkúsọ o. Wọ́n dẹ̀ sì máa rí.
Bí báyẹn ṣe wà ní tán wà ní sẹ́n máa sọ̀rọ̀ pé nǹkan báyìí láwọn fẹ́ kó ṣe, yóò dẹ̀ ṣẹlẹ̀. Ẹgbọ́n bàbá yẹn sọ pé àwọn ènìyàn kan wà pé nígbà tí òun bá fi kó padà sórí Nàìjíríà, wọn ò ní bá wọn mọ́.
Báwo lọ́wọ́ náà ṣe sọ́ngbà tiẹ̀ ní Lágbára Ọlọ́run, àfi tó bá dalẹ̀.
Wọ́n sì kú lóòótọ́. Torí pé àkàndá ẹ̀dá ni wọn. Àwọn yẹn ni wòlíì. Wòlíì á rí nǹkan
A lè pe bàbá Sunday Igboho náà ní wòlíì.
Bó ṣe jẹ́ nìyẹn.
Àwọn kan ti ní ká má sọ pé wòlíì wà nínú Yorùbá Nation. Ẹ tún ti ń sọ pé ẹ tún ti ń gbé wòlíì dé Yorùbá Nation.
Báwo ni o ṣe Bàbá, báwo ni o ṣe ní sí wòlíì níbẹ̀ nígbà tí òun sùn tó òun ríran, tí wàá kàn jókòó báyìí, o dẹ̀ ti lọ láàrin àwọn èèyàn, o ti rí nǹkan nítorí yẹn tó ti yé.
Tọ́ọ̀rí.
Nínú àwọn iṣẹ́ tí mò ń lò yìí tí mo gbà lójú oorun wà ń bẹ̀, ṣé wòlíì kọ́ yẹn?
Àwọn kan, àwọn èlé tí ẹ bínú Christianity nínú Yorùbá Nation débi pé wọ́n sọ pé ẹ má sọ pé áńgẹ́lì wà, wọ́n ní pé èdè elédè ní áńgẹ́lì.
Áńgẹ́lì ń bẹ.
Áńgẹ́lì ń bẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀rọ̀ tí a pè yín fún tẹ̀ ń sọ ìta wá tún padà wá, ẹ tún lè continue lórí ẹ̀.
Ìgbà tí èsì gbá kan kọ sí mi lẹ́nu. Ní tí mo mọ̀ dáadáa ni.
Áńgẹ́lì ń bẹ. Jíínù ńkọ́?
Màláìka wà. Jíínù náà ni àǹjànú.
Jíínù ní àlùjọ̀nú.
Wọ́n ní màláìka.
Ẹ dẹ̀ ń fi yí àwọn ènìyàn nísìnyí wípé
Èdè Lárúbáwá yẹn ni jíínù.
Ẹ dẹ̀ fi yí àwọn ènìyàn nísìnyí wípé àwọn àlèmọ̀ndírì, àwọn àlèmọ̀ndíhù, kí lẹ lè sọ díẹ̀ nípa wọn?
Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn wòlíì Ọlọ́run, ṣé ń gbọ́ sà? Tá a bá ń sọ̀rọ̀ nípa wòlíì Ọlọ́run.
Ẹ káàbọ̀, ẹ kó wọn.
Bàbá, èmi àpáàtì gbá pé mo wádìí nǹkan nínú ayé, mo mọ bí ewé ṣe ń jẹ́, mo gbógun ṣe ń jẹ́.
Kábíyèsí.
Mò ń sọ̀rọ̀ tó ń ṣẹ.
Mo ẹ má bínú pé mò ń lọ yín ní fún mo fẹ́ kó yí àwọn ènìyàn pé ẹni tí à ń bá sọ̀rọ̀ mọ nǹkan tó ń sọ ni o.
Ẹni tó bá fẹ́ mọ̀. Mò ń sọ̀rọ̀ tó ń ṣẹ. Ìwọ tí nǹkan kan bá ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, tó bá ti gbá bí inú rírun tàbórí bá ń fọ́ ẹ lọ́wọ́ báyìí, mọ́ wulẹ̀ gbé omi sórí fóònù, mú mi yẹn lọ́wọ́, má ní kó lọ mú ìní sọ̀rọ̀ kan síbẹ̀, padà comment lórí ọ̀rọ̀ yẹn.
Ẹ tó bá ti tásìkò tá a fẹ́ ṣe tán sí, ẹ máa bá wa ṣàdúrà fáwọn èèyàn.
Wọ́n lè ṣe kó dé, yes, máa ṣàdúrà.
Torí wòlíì làwọn náà ló jẹ́ kí n pè wọ́n.
Ṣe rí.
Mò ń bọ̀ bàbá, ẹ má bínú bàbá. Àwọn ni president Akọni Oòduà.
Oòduà.
Wọ́n dẹ̀ fi gbogbo ara àtọkàn àtẹ̀mí àtọwọ́ àtẹsẹ̀ gbogbo ń tọ́lọ́ fún wọn lọ́ fi irun parun sẹ̀ páwọn support Yorùbá Nation ló jẹ́ kí n sọ, ló jẹ́ kí èmi náà sọ pé kọ́ máa bọ̀. Wọ́n dẹ̀ ní pé ọ̀gá ni bàbá wa Májàsọ́lá number one ni wọ́n jẹ́ fún àwọn. Wọ́n dẹ̀ tó wá sọ wípé àwọn gbàgbọ́ nínú ìrìn àjò àwọn OPC, báwọn àwọn òṣèbàjẹ́ wọn. Wọ́n láwọn gbàgbọ́ nínú ìrìn àjò àwọn Àgbẹ̀kọ̀yà, báwọn òṣèbàjẹ́ wọn. Kódà àwọn Afẹ́nifẹ́re, wọ́n láwọn ò rí bàjẹ́ wọn, àwọn ò dẹ̀ ní fẹnu bà tẹnikẹ́ni jẹ́. Wọ́n ní ṣùgbọ́n Ọlọ́run gbé vision kan lé àwọn náà lọ́wọ́ wípé kí ni o, ilẹ̀ Yorùbá iṣẹ́ àníṣe a máa lọ, a máa dòmìnira, a máa dá dúró, ogun ọ̀run àpáàdì kan kò dẹ̀ ní lágbára lórí wa. Tó ó ní mo wá fi ń béèrè pé bàbá wòlíì, báwo ló ṣe jẹ́? Inú mi wá dùn sí kinní kan torí ọ̀tọ̀ níṣẹ́ ewé, ọ̀tọ̀ níṣẹ́ egbò gẹ́gẹ́ bó ṣe kọ́ àwa, ọ̀tọ̀ dẹ̀ níṣẹ́ àwọn jínù.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Now mo wá béèrè kankan lọ́wọ́ wọn, inú mi dùn o, wọ́n pàṣẹ kinní yẹn o, wọ́n jẹ́ kó yé wa wípé ọ̀tọ̀ ní ìrìn àjò wòlíì ni mo fi béèrè nípa àwọn àlèmọ̀ndí. Ṣé ẹ gbàgbé kọ́ọ̀sì tá a sọ tẹ́lẹ̀ tá à ń bá bọ̀ nípa àwọn àlèmọ̀ndírì, àwọn àlèmọ̀ndíhù? Wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa àyẹn báyìí. Mo dẹ̀ rí pé wọ́n jáde pátápátá kò nínú ewé àti egbò báyìí, wọ́n tún ti ń wọ yàrá mi lọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sáré fi eléyìí ṣe fàjẹ́ kó tó gbàdúrà fún wa.
Ma asakinda biribinada asati.
Olúwa ọba.
Ṣé ń gbọ́ sà?
Ọlọ́run ohun kan, èdè kan, èdè kan, àṣẹ kan Gbólóhùn.
Ọ̀rọ̀ ni mo sọ yẹn. Bàbá tó ń sọ̀rọ̀ nínú àṣẹ tó tún wá ń tinú àṣẹ sọ̀rọ̀.
Ohun tó dàṣẹ.
Bẹ́ẹ̀ ni.
Àṣẹ tó rìn nínú ohun.
Ẹ gbọ́ mi dáadáa, kò sí nǹkan tá à ń pè ní wòlíì ju àṣẹ tó wà nínú lọ.
Ju nǹkan tó wà nínú lọ.
Bẹ́ẹ̀ ni sà.
That is, babaláwo gan tó bá tí ò bá láṣẹ inú kò lè ṣe babaláwo.
Bàbá, èmi máa ń sọ fún èèyàn wípé má jẹ́ kí n bínú sí ẹ sódì.
Tó bá lóògùn ju ẹgbẹ̀jì lọ, ń sọjọ́ tó ya wèrè fún ọ. Tó bá wá confirm, orí ò fọ́, yóò bọ́ sódì.
Ó ti kọjá yìí ẹ nìyẹn.
Màá sáré ni ó ti wà, ìyẹn ò sí nínú.
Ẹgbẹ́ ọ̀run tó wà nínú ti fẹ́ ọ ti fẹ́ bínú nìyẹn.
Yóò dìde, yóò dé mi lóhùn.
That means èmèrè ayé, èmèrè ọ̀run náà, èmèrè inú ló ń kọ́kọ́ wà ní lẹ́ ń sọ fún wa yẹn.
Síbáyà ni àṣẹ inú wòlíì là ń pè ní síbáyà.
Síbáyà lídà wà bá.
Tó bá Tó bá pèlò nǹkan tán pé síbáyà inú ẹ̀ sí, yóò jẹ́ bí Àṣẹ tó wà nínú.
Ìyẹn gangan lẹ pè láṣẹ inú. Ẹ̀ ń bọ̀ wá fún wa ní lecture ní kíláàsì wa.
So lórí ìyẹn, ẹ wá wo àwọn olórí wa yẹn, bàbá wa Awólọ́wọ̀, wòlíì Ọlọ́run ni wọ́n. Yes, wọ́n gbìyànjú.
That is, bàbá wa Ìgbòho náà, wòlíì ni wọ́n.
Ṣùgbọ́n àwọn àṣìṣe kan pẹ́rẹ́ ló yẹ bàbá yẹn kúrò lórí ẹ̀ ní àṣeyọrí yẹn ò fi dé ibi tó yẹ kó dé.
Àwọn àṣìṣe kan, so ẹ̀yin náà ń sọ ní ìsìn pé bàbá yẹn ṣàṣìṣe.
Nígbà tó pé 30 ọdún gẹ́rẹ́gẹ́ tí bàbá Awólọ́wọ̀ lọ, ó ní Abíọ́lá dìde, the same thing, the same issue ni wọ́n ṣẹlẹ̀ sí wọn. Wòlíì Ọlọ́run ni, lọ kó àwọn ènìyàn mi jáde. Mò ń sọ̀rọ̀ nípa Mósè. Àbí nígbà tó yá, bàbá yìí náà tún dìde.
Bàbá wa ò ní yẹn sà?
Òòṣà Májàsọ́lá.
Májàsọ́lá.
That is 20 against 2023, another 30 years.
That means 2023, ẹ̀yin náà ti rí i pé nǹkan máa ṣẹlẹ̀.
Bàbá gbẹgẹdẹ ó gbiná àfi tá a bá fi àdúrà rí.
Àfi tá a bá fi àdúrà re.
Tó bá ní Ẹni tó bá ní kò sádùá, àwọn ìgbàdúrà kò gbà ní family bàbá rẹ̀ rí ni.
gbẹgẹdẹ ó gbiná. Kábíyèsí, ẹni tó bá ní kò sí àdúrà sà, wọn ò gbàdúrà kó gbà rí nílé bàbá ẹ̀ ní. Ohun ni, ohun ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú ohun.
Bẹ́ẹ̀ni, nínú kó jẹ́ pé alábọ̀dé ni.
Kábíyèsí, nínú kó jẹ́ pé àwọn alábọ̀dé àárín wa táwọn mọ̀.
Ṣe hàn pé ẹlòmíràn wọn gbàdúrà, ẹ wo àwọn
Ọ̀rọ̀ dẹ̀ ń gbé mi inú, ṣùgbọ́n ẹ ò jẹ́ ń lè sọ̀rọ̀ báyìí lẹ́nu.
àwọn kan dán wòlíì wò.
Kábíyèsí Ọlọ́run.
Wípé ó ti kú o, ó sì mọ̀ pé èèyàn rẹ ni o, bó ló ṣe ṣe o.
Wàá gbé ni.
Bá a sì ń dábàá, Jésù sọ wípé jáde wá.
That means èèyàn lè gbé nǹkan mi kó tún ka Bíbélì.
Kò sí nǹkan tó yàtọ̀ sí i, bàbá. Jésù la ojú afọ́jú kan, ojú yẹn ò là dáadáa, bí sọ pé ó mú yẹ̀bà.
Ó mu yẹ̀bá àṣírí.
Ìwé Róòmù orí 4 ẹsẹ̀ 4.
Leva Dalia.
Ìwé Róòmù orí 4 ẹsẹ̀ 14 sọ wípé mo mọ̀, ó dá mi lójú gbangba nínú Jésù Kristi Olúwa wípé kò sóhunkóhun tó ń ṣe àìmọ́ fún ara, ṣùgbọ́n ẹni tó bá kà á sí àìmọ́ yóò ṣiṣẹ́ àìmọ́ fún.
Bàbá, ẹ jọ, ẹ tún ṣe tún lè tún sọ lẹ́ẹ̀kan sí bọ́tẹ́ sọ.
Rome 14.
Rome 14.
Verse 14.
Rome 14:14. Ṣé tó bá ṣí bẹ́ẹ̀, wọ́n á bá bẹ́ẹ̀?
Ah, síbí life la wà.
Ó yá, ẹ tún.
Mo mọ̀ nínú Jésù, ó sì dá mi lójú gbangba wípé kò sóhunkóhun tó ń ṣe àìmọ́ fún ara. É nìyẹn bí ẹ̀ ó ní, ṣùgbọ́n ẹni tó bá kà á sí àìmọ́ yóò ṣiṣẹ́ àìmọ́ fún. Báwo màá ṣe wá mọ̀ pé orí fífọ́?
Daddy, ẹ jọ, torí Ọlọ́run sà, ẹ mọ̀ pé wọ́n ní pé díẹ̀ díẹ̀ ní ká tọ́, wọ́n ní kó má bàa dán ẹ ṣe. So ohun tí mo tún ń béèrè lẹ́ẹ̀kan sí sà, Rome chapter 14 Verse 14.
Ká má tu gbogbo ẹ̀ lẹ́tọ̀. Verse 14.
Ó ní nǹkan kan tí àwọn onímájẹ̀mú ń túmọ̀ lọ́wọ́lọ́wọ́ sà, ẹ jọ, torí pé ní àárín àwọn Yorùbá Nation àti gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, wọ́n ń gbógun ti ìrìn àjò àwọn onígbàgbọ́, kódà wọ́n ń gbógun ti ìrìn àjò àwọn onímàle wípé a ò lè fi ẹ̀sìn ṣé gbogbo àwọn onímàle tó gbàbọ̀dé yẹn àti gbogbo Kìrìsìtẹ́nì tó gbàbọ̀dé yẹn, ṣé wọ́n ti kó bá gbogbo Kìrìsìtẹ́nì, wọ́n ti kó bá gbogbo ìmàle nìyẹn?
Bàbá.
Ṣé kò sí màle mọ́ láyé? Kò sí Kìrìsìtẹ́nì mọ́ láyé?
Bàbá, Kìrìsìtẹ́nì wà. Jésù náà wá sọ wípé ǹjẹ́ òun lè gbá ìgbàgbọ́ láyé? Kò sọ pé òun ò lè gbá ìgbàgbọ́ láyé mọ́.
Ó béèrè ọ̀rọ̀ ni.
Ǹjẹ́ ni.
Pétérù dẹ̀ dá lóhùn pé
That is challenges. Èmi wá nígbà pé Jésù tó bá dé lásìkò tèmi, ó gbé mi nínú gbàgbọ́. Kí náà ń pè ní gbàgbọ́?
Àmì àṣẹ.
Kí náà ń pè ní gbàgbọ́ ni wípé Bàbá, mo gbà fún Jésù, mo gbà fún Ọlọ́run wà láyé.
Ẹ làwọn wá sà.
Òun gan fúnra rẹ̀ gangan, Ọlọ́run ló wá jíṣẹ́ fún.
Wọ́n lóhun lànà bíi sanu Quran.
Yes.
Wọ́n lóhun ní ẹ̀là nínú odùfà.
Yes, bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ sì máa padà wá fún wa lecture yìí.
Èmi máa ń sọ fáwọn pé nígbà tí wọ́n bá ń sọ pé Jésù, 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 anábì yìí sá sí kì í sara ara àwọn anábì Ọlọ́run ni sáré lè sára ṣe, why are you disputing? Ìyẹn tí ẹ̀kọ́ là ń lọ.
Bàbá, ẹ má bínú pé mò ń dá yín láàmú. Mo rí pé ẹ mọ nǹkan tẹ́ ń sọ ní ẹ̀rẹ̀ ní dójú tì wá.
Yes.
Ẹ ní Róòmù orí 14.
Ẹsẹ̀ 14.
Ẹsẹ̀ 14. Ó sọ wípé
New Testament after Jesus ni wọ́n kọ.
Bẹ́ẹ̀ ni, ẹ ló sọ nǹkan kan sà.
Mo mọ̀ nínú Jésù Kristi.
Mo mọ̀ nínú Jésù Kristi.
Ó sì dá mi lójú gbangba
Ó dá mi lójú gbangba wípé
kò sí ohunkóhun tó ń ṣe àìmọ́ fún ara.
Kò sí ohunkóhun tó ń ṣe àìmọ́ fún ara. Àtewé àtegbò náà kò ń ṣe àìmọ́ fún ara o.
Bẹ́ẹ̀ ni.
Èdìdì lẹ́ ń tún yẹn o. Àwọn tí òye òye kó máa yé wọn báyìí o.
Ṣùgbọ́n
Torí ìwọ tó bá fẹ́ wádìí ọ̀rọ̀, má lọ túlé.